I don carry this video wey I carry come so, na video dem call am be audio, no be small one. No be small o. Things dey happen for life o. It's unbelievable sha. Make I play am.
Ká ní Détóun náà ló kọ́kọ́ wá bíbá ẹ̀, wá pé Tóun ló wá bíbá ẹ̀ tó wá sọ̀rọ̀, at least bó ṣe máa fún láyè náà láti sọ ti ẹnu ẹ̀ nìyẹn, because this is more between Tóun and Aládùkẹ́. Ó yé yín? And like I said, mo fi gbogbo ohun tí mo máa dà lọ́la, mi ò gba iṣẹ́ lọ́wọ́ Àdùkẹ́, mi ò gba iṣẹ́ lọ́wọ́ blogger, mi ò gba iṣẹ́ lọ́wọ́ anybody. I saw the viral video níbi tó ti tì í síta, ẹrù ẹ̀ síta. Mo dẹ̀ ṣe show, then people started calling in and I got information from others too. So kò ṣe pé bóyá ìyàwó yín ló gbéṣẹ́ wá bá mi. Ọlọ́run bá rínú mi, ó dẹ̀ rínú ìyàwó yín, ó rínú gbogbo wa. Ó ti yé yín? Now, lórí platform yìí, mo ti bú ìyàwó yín rí tó jẹ́ Aládùkẹ́ nígbà tó lọ bá Dayọ̀ jà. Mo ti fi ṣe yẹ̀yẹ́ dáadáa torí mi máa ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ ń bí ni. Mo ti fi ṣe yẹ̀yẹ́ dáadáa, mo ti pè é lórúkọ, mo ti ṣe good evening, sweetheart. So kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ayaba Fẹ́ni Ṣẹ̀wọ̀n, thank you so much, ma. So kò sí tó jọ sà. Now let's now go to tonight's own, and like I said, mi ò wá tọrọ owó fún Aládùkẹ́. Wọn ò wọ́n mi kí wá gba donation fún Aládùkẹ́. People voluntarily on my platform said káwọn lọ ra ṣọ́ọ̀pù yẹn padà tó bá possible. Àwọn èèyàn kàn sọ opinions wọn, ẹ understand? So kò sẹ́ni tó ní à wọ́n fẹ́ dá owó. Tẹ́ bá ti gùn kẹ́jẹ́ bá mi mute ẹjọ́. Kò sẹ́ni tó sọ pé wọ́n fẹ́ dá owó òun fẹ́ ṣe anything. Do you understand? So Ayaba, what's the latest? Now, like I said this morning.
Yeah, I'm feeling cold. Yeah.
Tó bá fi kò dùn dé lọ sùn kan tó bá gbé ẹ pa. So normally, mo sọ fún yín pé as at this morning,
Ah, God, abeg.
The ọ̀rẹ́ has spoken, I know. As at this morning, she has said she is coming out. So èmi tiẹ̀ pé okay, kí n gbọ́ for my own too. So now let's hear from Detoun. She has dropped a lot of things, you understand? Let's hear the voice note first.
Nínú tí máa ṣe interview gidi tí máa àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní máa tán. Ó yá, let's go there.
Ó máa wà bùtà gan.
Àwọn máa iṣẹ́ ń ké tó kí ní àwọn ìpínlẹ̀ lọ́kàn o. Iṣẹ́ ń ké tó tí mò ń ta ara ẹ̀ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni kí ní àwọn ìpínlẹ̀ lọ́kàn, kí ló máa ní tù lọ́wọ́, ó máa lágbára lọ́wọ́, kí ló dé tó ń ṣe rẹ̀ báyìí? Ó fà ìtì ẹ̀ ní o.
Adúpẹ́ tí nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀.
Ẹ̀rọ tí a àkíyèsí fún Kẹ́mi, ṣé mo ká fún Kẹ́mi?
Irọ́ ni.
Jọ́ wọ́n ti máa accuse ẹ̀ tó sáré pè mí tó ní ọmọ ọmọ máa kàkà. Mo ti ṣe fídíò sí, mo ti send ẹ̀ lórí direct message.
Irọ́ ni.
Give me the fan.
Tẹ́ bá fẹ́ lo fáànù ẹ̀dẹ̀ lọ sùn. Ah.
Senior kid tí máa ṣe interview gidi tí máa àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀.
Ìgbónára ló ń pa.
Ó yá, let's go there.
Ó máa wà bùtà gan.
So on this first voice note yìí tá a gbọ́ yìí ni pé that is nígbà tí ó ti kókó lélelè first time. Ẹ mọ̀ kọ́kọ́ sọ fún mi pé since January 2025 l'Aládùkẹ́ sọ pé ọkọ òun ti kúrò nínú ilé. They have not been talking since that time. Kò sí communication tó ń wá ẹ ṣe mọ̀ pé as at that time, òun ò tí mọ̀ pé tó ń ọ̀rẹ́ òun ó ń sọ gbogbo nǹkan tó jọ ń ṣe, ó ti sọ fún ọkọ ẹ̀. According to what I heard this morning, good, ẹni tó jẹ́ èèyàn mi ní ó pe ọ̀rẹ́ ẹ̀, ó pe tó ń pe tó ń orúkọ ẹ̀ ló ń pè káàkiri. Kí ló ṣẹlẹ̀ tó ń ẹ see, send it to this my new phone, my phone, the other one, ìyẹn ni mo fi ń ṣe show. Ó pe tó ń ẹ tó ń wá sọ fún pé òun ò kàn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí record Aládùkẹ́.
Ṣé mo pé gbogbo wa ti pè ní ọ̀rẹ́ ọ̀dàlẹ̀? Ó ti yé yín, and people have been calling her names that she was the now initially she was not recording her friend láti bà tiẹ̀ jẹ́. Ó ṣàlàyé wípé ìgbà tóun gbọ́ after tó ti kúrò nílé, tí ọ̀gá ti kúrò nílé tán, òun wá rí pé gbogbo èrò ẹ̀ sí ọ̀gá ò dáa, ànìkan tó lè nípa lára sọ́gà lòun ṣe bẹ̀rẹ̀ sí record, because loyalty ẹ̀ ọ̀dọ̀ ọ̀gá ló wà, according to what I heard, that it was not as if pé àgbà tóun ti bẹ̀rẹ̀ sí ń gbaṣọ rẹ̀ òun ti ń record ẹ̀, but ìgbà tó ti kúrò nílé. So with this audio now, ó ṣò lóòótọ́ pé audio tó send sí ọ̀gá Bello lélẹ̀ fún sí ọkọ sí kìíní, one of it, that was when Fẹ́mi left home, nígbà tí Fẹ́mi ti kó ẹrù ẹ̀ tó ti kúrò lé, tí girl yóò rí mọ́ for a year now. As at that time, ó yìí ń kó ẹjọ́ ẹ̀ fún Tóun. As at that time, ó yìí lọ ń ṣoògùn pẹ̀lú Tóun, allegedly, bí ṣe gbọ́. So she recorded this and sent it. Now, on this voice note, according to what I heard this morning and the same thing that I'm hearing now, wípé nǹkan tó mú òun fi lọ sọ fún ọ̀gá òun ni wípé Aládùkẹ́ ní òun máa wá sórí social media, òun máa parọ́ mọ́ Fẹ́mi, àti èyí tó ṣe àti èyí tí ò ṣe, òun á wá parọ́ mọ́ lórí social media, pé àwọn èèyàn á dẹ̀ gbà ń gbọ́ wípé ṣebí ìyàwó ilé ẹ̀ ni, kò lè parọ́ mọ́, wípé òun torí ẹ̀ lòun ṣe record ohun ẹ̀, lòun ṣe gbé lọ fún ọ̀gá. Ẹ rí i pé nínú voice note yìí, lady yẹn ń sọ lóòótọ́ wípé social media máa ṣe, òun á wá, òun á sọ tẹnu òun, òun á dẹ̀ sọ. Ẹ mọ̀, tóbìnrin bá ti ń bínú jù, ó máa sọ tí ò jẹ́ kó sọ. Àtẹ̀yí tó ṣẹlẹ̀, àtẹ̀yí tí ò ṣẹlẹ̀ ní máa fi parọ́ mọ́. Nta gbọ́ ní voice note rèé. Ó tún wá ní òun ti bá Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀. Ẹ ti rí pé inú voice note ni o, mi ò dárúkọ yín o, mọ́ sí ẹ jọ̀ọ́ o, ẹ má fọlọ́pàá gbé mi o. Inú voice note ni o. Ó lóun ti bá, òun ti accuse Fúnkẹ́ Akíndélé, òun ti fi voice pé ah, ó ti clear ara ẹ̀ pé òun ò ṣe nǹkan kan o, kò sí tó jọ bẹ́ẹ̀ o. Ṣé you understand? So that's why on this voice note, in case ẹ bá tí ò bá wà audible enough, ni mo fi bá yín sọ síta. Now, second voice note. This is February 16, 2025. Ẹ̀kọ́ sí kúrò ní láti January 2025. Ṣebí lóore, you are welcome. Okay.
Tá a máa fi ẹ̀jẹ̀ sínú, ká máa fi tutọ́ funfun jáde fúnra wa. Kí ló dé? Torí pé believe pé mo mọ so much nípa yín. Torí pé believe pé ti sọ so much nípa ṣé ẹ̀ṣẹ̀ ní bí mo ṣe sọ fún yín pé àkíní kan mo ní the only thing, torí pé tí àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi, kí ni àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi? Ẹ fẹ́ parọ́ mọ́ ọkọ yín, ẹ fẹ́ ṣe kí lórúkọ yín. Ẹ jọ̀ọ́ tó ṣé irú ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí kí n lọ bọ́ síta kí n lọ sọ? Ṣé believe pé tí mo bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ fún mi, Pé ọ̀rọ̀ Lateef, Pé kí lórúkọ tí mo bá sọ half ọ̀rọ̀ tẹ́ sọ fún mi fún ọkọ yẹn.
Na amebo you be. Amebo. Amebo.
Àǹtí Táyọ̀.
So February tí òun ti ń accuse ẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ mi ló lọ ń sọ fún ọkọ mi, táṣìírí ẹ̀ ti tú. Ó wá ń rán létí pé tí n bá sọ most of nǹkan tó sọ fún mi, ó máa pọ̀. Ṣé o mọ̀ pé nǹkan tó sọ fún mi, tí n bá sọ, ó lè dá léwu gidi?
Can you imagine?
Àwọn nǹkan tó sọ fún mi, mi ò máa sọ síta.
Can you imagine?
Tí n bá sọ ti Lateef, on this note, Fẹ́mi, whether you want to take my own line or not, Ọlọ́run ò ní bá iṣẹ́ ẹ̀ jẹ́.
Àmín o.
Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa paná kínní, ẹ bá wa paná kínní
Are you for real? Are you sure?
Ẹ bá wa paná kínní. Not, it's not Lateef. Fẹ́mi is not Lateef. That's not it. It's a different thing. Ẹ bá wa paná kínní.
Ṣé mọ̀ pé voice note yìí tó bá jáde lóòótọ́, gbogbo tó wà ń bẹ̀ kò lè pè Fẹ́mi.
Ó ti jáde. Ah.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa yanjú ẹ̀.
Who hear am say e dey talk now, you go think say na You go think say na true. Eh? Ajoke.
Mo mọ̀ pé tẹ́ bá rí àwọn èèyàn ti bá ìyàwó yín wí pé kó stop gbogbo ohun tó ń update, kí lẹ máa ń pè é, tó ń ṣe sí status ẹ̀ látànà. She deleted everything 2 days ago. Òun àti mẹ́wàá lákàlọ́jọ́ ń búra wọn ń sìn, but on her own husband, ó ti stop. Mo dẹ̀ believe pé kò sí nǹkan kan tó fẹ́ sọ nípa ọkọ ẹ̀ táwọn èèyàn ti ní caution ni. Voice note tí ọmọ yìí gbé síta fún yín yìí, mi ò pray pé kán play gbogbo nonsense tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
They don already play am for another place now.
Because you know better. Fẹ́mi, you know better.
No better wetin?
Ẹ má jẹ́ kó play any voice note mọ́.
But dem don play am now.
Ẹ caution tó. Mo wish pé mo rí tó ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Yẹmọ́stík, ẹjọ́ máa gbé yín bọ́lẹ̀. Mo ní tẹ́ bá ti gùnkè, ẹ bá mi, ẹ kò bá mi sáré mute. Tẹ́ bá ti gùnkè, ẹ mute, ẹ má ti sọ̀rọ̀. Mi ìfẹ́ k'anybody sọ̀rọ̀. Ẹ jọ, ó bá obìnrin, ẹ jọ, ẹ jẹ́ kí n kò sọ̀rọ̀ tán. Ẹ kálẹ́ mà. Mo bẹ̀ ẹ́, I wish pé láàárọ̀ yìí mo rí ẹ bá sọ̀rọ̀. Ká ní mo rí ẹ bá sọ̀rọ̀ ni, o lè update 100% because ó jẹ́ káwọn èèyàn náà gbọ́ tiẹ̀. Wọ́n parọ́ mú ẹ, fine, ó jẹ́ kí o sọ̀rọ̀ ẹnu ẹ jáde. That was what I wanted this morning with the person I spoke with. Mo ní I want to hear from her, and I was told she will be coming on this platform to speak. Mo bẹ̀ yín ni, ẹ gbàgbé ọ̀rọ̀ orúkọ ẹ̀ tó jẹ́ Mùsùlùmí, ẹ jẹ́ àfimọ́ bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ tó. I know Toun is pained because I heard a lot this morning and I was shocked too.
Pain for what?
Side Aládùkẹ́ sọ síta. Tóun ti ń sọ láti jẹ́ pé tó bá jẹ́ kí n sọ̀rọ̀. So whatsoever tí tóun bá ń show lálẹ́ tó gbé síta, there are things tí ò yẹ kó jáde lórí voice note yìí. Ẹ má jẹ́ kí any voice note tuntun jáde mọ́. Fẹ́mi, please, I beg you.
How can you
Tóun, I beg you, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́.
Record your friend?
Tóun, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́.
How can you record your friend?
Gbogbo tó máa dùn nínú ẹ̀ tí ò ní dìbànújẹ́, mo fi bẹ̀ ẹ́.
Eh?
Ó ti sọ díẹ̀ o, jẹ́ kó mọ̀ ń bẹ̀.
Àwa o.
Should I call you sis? Tóun, ò bá má ṣe wo ilé náà, ò ní ìdẹ Ọlọ́run, ò ní ìdẹ. Sórí tó bá sọ ti ẹnu ẹ síta, báyìí ló ṣe jẹ́, mi ò dá. Nǹkan tó jẹ́ kí n dá ni pé mo rí pé ọ̀nà tó ń tọ̀ lọ, mi ò like ẹ̀. Ó ti tán. Obama go that route. You shouldn't have posted this voice notes. You shouldn't. Okay, let me just. I will go on.
No, not not go on.
Now, On your page now, let's now read all your thing. You know how men can be. She then escalated things spiritually. And one night, my husband beat me until I lost consciousness. Tóun ló send ẹ̀ sọ́rẹ́ ẹ̀. And Aládùkẹ́ ló send gbogbo eléyìí sọ́rẹ́ ẹ̀. You know how men can be. She then escalated things. I don't know who she's talking about. She then escalated things spiritually. And one night, my husband beat me until I lost consciousness. I almost died. Bóyá òun dẹ̀ ni ẹni sùúrù kí n tó lọ bẹ́ẹ̀ o. That night marked the end of my marriage. She continued by telling her husband about our chats so that when I eventually speak out, he will not believe me. That was when I knew I had no choice but to tell her husband the truth and reveal what she really was. I honestly believe she would stop after that, but she did not. Okay, so I think Toun sent this to somebody. Toun said, because mo gbọ́ láàárọ̀ yìí wípé spiritually wọ́n ti ń bára wọn jà, wípé Tóun, Aládùkẹ́ pẹ̀lú ẹ̀, wọ́n ti ń bára wọn jà spiritually. Ẹ ti understand?
So I think she wrote this to someone. She said spiritually, ó ti escalate nǹkan, ó ti ń ṣe àwọn ìwà kan, ó ti tọwọ́ lébọ̀ to the extent pé ọkọ òun lu òun lálòbọlẹ̀ ní alẹ́ ọjọ́ kan tóun fẹ́ kú. Now she said until tí marriage òun bàjẹ́, tóun wá pé she would not stop, and that was why she revealed everything to Femi. She came after me with everything. She came after me with everything she had. She called people across the industry, telling them not to give me work. She contacted one of the directors in the industry and deliberately destroyed my livelihood. Even that, I could have survived, but she went further. She attacked my health. I could no longer sleep. My blood pressure became dangerously high. I stayed awake all night. And those who know me noticed that I was always posting at odd hours. I began hearing voices. I would collapse in public. Okay, ó dà pé mi ò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ o. Sorry, my people, let me start from the beginning. Ah, mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ má bínú o. Ó ga o. Sorry, ẹ má bínú, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So I think I missed something out. Ìyá Aládùkẹ́, you have taken too much from me. I constantly cry and wish I never met you. You have pushed too many false narratives about me far, far too long. If at all I have ever had evil intentions against you, your family, or sexually interested in your husband, or gotten involved for my financial gain, may it not be well with her. She said with her. She understand pé tó máa ní anything láti ṣe pẹ̀lú ọkọ ẹ̀ àbí kò ń ro ibi sí ẹbí ẹ̀, kí Ọlọ́run kó fi bí òun. Ó tún kọ àmín. If at all you know the truth and reason you are in this mess, but yet to choose to hide, bully, victimize, and blame me for all your predicaments, may it never be well with you. Ìyá Aládùkẹ́, I dare you to type amen in this comment section. Ẹ̀gbọ́n òun ti kọ amen. Ó ní kí Ìyá Aládùkẹ́ kóun náà ṣe amen tí gbogbo wá pé gbogbo irọ́ lòun pa mọ́. You're always quick to comment on social media. So please show the same energy here. She's actually calling Ìyá Aládùkẹ́ to come over. Wípé èpè tóun ṣẹ́ fún yìí kó wá sọ pé irọ́ lòun pa, kó ṣe àmín sí. Okay. Here is my truth with facts. I have known Femi Adebayo as a mentor, senior colleague, and friend before you both got married. I had even kept my distance since you both got married. However, you reached out to me through Instagram. Ìyá Aládùkẹ́ ló wá lọ. You reached out to me through Instagram DM, and we became close in 2023 because I also have an autistic child who is about 11 years old. We connected and took you as my auntie. I rarely have friends. This is very, very favorable, and I assume you to be a good person. Your interest was first because you needed help with my approach, which helped my son improve. But I later got to understand that you also used me to monitor and police your husband's activities and locations, or to get industry stories about him. With our then relationship, we held each other as confidants and spoke about personal things. I am not a saint, neither are you, but you are worse. However, in October 2024, on the set of Jagun Jagun 2, you did unspeakable things to your husband, and that started your predicament in your family. Ìyá Aládùkẹ́, please Use your mouth and say the things you did publicly and boldly. You told me about the havoc, and to the best of my ability, I mediated and spoke with your husband for peace to reign. But you never listened to calm down. You told me he would never know peace. You said you would frustrate him. You kept pushing him until it backfired on you. I honestly tried my best, and God sees my heart. I kept warning you and using my marriage as a reference. It never bothered me until you told me you wanted to use me to create a lie to tarnish his image, all because he hasn't been behaving the way you want him to after you humiliated and frustrated him on set. Ó ní kó bàbá òun pa irọ́ according to tóun wípé òun fẹ́ lò ó. You said you would tell people that I took you to a prayer place and would lie that the FM used. Ẹ máa gbọ́ o, hey, wàhálà dé. You said you would tell people that I took you to prayer place. But remember, she said it there wípé òun mú jáde nítorí ọmọ tó sick làwọn jọ close, kò tí ì sọ pé òun mú jáde, sorry, don't let me bẹ́. And would lie that Femi used the glory of his children, Lateef and several industry players to get fame. Mi mọ̀ pé tẹ̀ tí sọ débẹ̀. You also told me, ó ní pé ó sọ fóun pé òun máa pa irọ́ mọ́ ọkọ òun wípé ọkọ òun lo glory àwọn ọmọ ẹ̀, ó lo ti Látìfù. Àwa mọ̀ pé Látìfù Adédìméjì ló sọ, mi ò mọ Látìfù o. Mi ò mọ̀ bí Látìfù Adédìméjì ní o, but Látìfù ló dárúkọ o, wọn lọ lo glory ẹ̀. And several industry players to get fame, pé àti àwọn tó pọ̀ lọ rẹpẹtẹ. Okay, you also told me the different level of destructions you would create for him, his family, and his business. I kept pleading. I kept pleading with you, but you insisted you go through it with it. You go through with it. I also thought they were mere words. I also thought they were mere words until you started the execution. Ah, it was until Femi called me to say I took you somewhere and they said he was diabolical. I immediately knew you were using me because you believe I won't speak. Ó ní òun mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó kàn ń fọ́nu lásán ni pé ah, máa bá ti Fẹ́mi jẹ́ ní industry, máa ní Fẹ́mi lo gbogbo ògo àwọn tó kù ní máa ní. Ó lóun rò pé o kàn fi ń ṣeré ni. Ó ní but until ó wá bẹ̀rẹ̀ sí execute àwọn nǹkan tó sọ yẹn. Ó ní part of it was when Femi now came to her and said, "So ìwọ ló mú ìyàwó mi lọ sílé babaláwo kiri." I immediately knew you were using me because you believe I won't speak. I had to speak with some elders and religious leaders who then advised that I need to be careful and not assume you won't make me do off your threats. I needed to protect myself and knew I needed evidences, which I never shared any of the content, which I never shared any of the content with your husband or even told him until you started coming after my life. Ó ní nígbà tí ó ti ń wo àwọn tí ó jẹ́ pé ọkọ ẹ ti wá bá wọn, tóun ti rí pé àwọn nǹkan tó sọ, they are not just threats. Ó mìnẹ̀ òun wá ti ẹsẹ̀ ilé bọ̀, òun lọ bá àwọn religious leaders kan, òun lọ bá àwọn kan, òun lọ bá àwọn àgbààgbà. Ó lọ wá ní, "Ah, ọmọ yìí burú o, ó lè bá tiẹ̀ jẹ́ o." Ó ní gbogbo ìgbà yẹn, òun ò share any content with your husband, òun ò tí ì jẹ́ kí Fẹ́mi mọ̀ kankan. Okay.
Ó ga o. Ó ní until you started coming after my life. Ó ló wá fẹ́ pa òun sáyé, ó fẹ́ pa òun sọ́run, kò fẹ́ kóun náà jókòó tọ́jú àwọn ọmọ tòun. Many of your threats, you already started working and building towards it at that time. I had to send you a voice note in February. That's the voice note we heard. To explain myself and to assure you, and to explain myself and to assure you that everything you shared with me was safe. The evidence was mine to keep because I had already seen how you could go. And I could not stand by and watch evil unfold. Ó ní gbogbo nǹkan tóun evidence ẹ̀, gbogbo àwọn voice note, gbogbo nǹkan tóun níyẹn. Yes ma. Ó ní gbogbo nǹkan tóun níyẹn. Ó ní for her own use ní. Ó lóun ò fẹ́ fi bá tiẹ̀ jẹ́ tẹ́lẹ̀. Ọtí ìgbà tó fẹ́ pa òun lòun ṣe gbé jáde. Okay. Ó ní torí pé òun ti wá rí handwriting ẹ, òun ṣe wá ní, "Ah, I cannot watch you, I cannot stand and watch you destroy Mr. Femi and the family." Straight out of a Yoruba movie. Okay. What followed afterward feels like something straight out of a Yoruba movie. Hard to believe, hard to explain, but this is the reality of life. This woman came after me both physically and spiritually. She was afraid because she knew she had said too much and that I had evidence. So she was determined to silence me at all costs. First, she created a false narrative that I was in a relationship with her husband. She told my husband this, along with many other lies. You know how men can be. She then escalated things spiritually. And one night, my husband beat me until I lost consciousness. Ó fẹ́ lù mí pa until ìgbà tí mo dákú. I almost died. That night marked the end of my marriage. She continued by telling her husband about our chats so that when I eventually speak out, he will not believe me. That was when I knew I had no choice but to tell her husband the truth and reveal who she really was. I honestly believe she would stop after that, but she did not. Ó nítorí pé Àdùkẹ́ fẹ́ pa òun, ó ti lé òun lé ọkọ, ọkọ òun ti lù wọ́n, ti pack ẹrù jáde. Òun wá rí i pé Àdùkẹ́ ò lè change. That means pé gbogbo nǹkan tó ti plan láti ṣe, mummy, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti dé, ẹ bá mi mute ẹ jọ̀ọ́ mà, wípé gbogbo nǹkan tó ti plan pé òun máa ṣe, ìtorí ẹ̀ lòun ṣe wá pé ọkọ ẹ̀ jókòó pé wá, ikú lòun bá gbé, kò ń ṣàrùn. Gbogbo àṣírí tóun wá tí ìwọ Aládùkẹ́ wá kó sóun lọ́wọ́ lòun wá kó fún Fẹ́mi lọ́wọ́, because spiritually o ti ń lé òun, o ti ń ṣoògùn sóhun náà. Ṣe ọ̀pẹ́ yìí méjèèjì lè jọ ọmọ ọbẹ̀ ṣe ń rìn, ẹ understand? Òun wá believe pé bóyá, I don't know, but I don't know, I am just okay. She came after me with everything she had. She called people across the industry, telling them not to give me work. She contacted one of the directors in the industry and deliberately destroyed my livelihood. Even that I could have survived, but she went further. She attacked my health. I could no longer sleep. My blood pressure became dangerously high. I stayed awake all night. And those who know me noticed that I was always posting at all times. I began hearing voices. I would collapse in public. She will then call my family to confirm what was happening to me. Hey, I started showing clear signs of mental breakdown. Ó ní tí gbogbo nǹkan bá ti ṣẹlẹ̀ tán, òun á ṣubú, òun á faint, ó ti ń attack òun spiritually. Ó ní mummy, ìyàwó Fẹ́mi, Aládùkẹ́, máa tún wá pé àwọn ẹbí òun wípé, "Ah, báwo ni tó ń kọ́, ṣó ti kú àbò ìwà láyé?" A máa fi sáì béèrè question nípa òun. Ó ló tó gbà kan, orí òun fẹ́ yí, òun wá dàbí ẹni tó fẹ́ ya wèrè. Okay.
I will suddenly start screaming. And when I came back to myself, I would not know where I was. There are many things I cannot even bring myself to write here. At this while, she executed her plans carefully, yet appeared in public as a gentle, innocent person. She even planned to pay my brother 1 million to hack my WhatsApp. I heard that this morning. That nǹkan tó mo gbọ́ yẹn láàárọ̀ yìí pé ó ní tó ń fún ẹ̀gbọ́n ẹ̀ brother àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti rí yẹn ní alátẹnujẹ ló fún lówó. So I don't know. Okay, I have evidence of this. The Iyan Aladuke you people know is sweet and soft spoken. I was once close to her. I was once close to her. But the person I came to know is ta nìyẹn? Mi fẹ́ disconnect nítorí èèyàn mi ni. The person, okay, the Iyan Aladuke you know is sweet and soft spoken. I was once close to her, but the person I came to know is viciously evil and an extremely skilled manipulator. If anything happens to me after now, please hold Iyan Aladuke responsible. Just listen to the voice notes. If after that you still choose to bash me, I will accept it with peace because my intentions were pure. And still, there's so much more that I cannot say. That's the first voice notes.
Báwọn náà wọ́n bá nǹkan jẹ́ seriously tí wọ́n ṣe interview gidi tí wọ́n àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀. Nígbà ní máa tán, ó yá, let's go there.
Ó máa wà brutal gan.
Àwọn iṣẹ́ kẹ́kọ̀ọ́ kí ni àwọn apẹ̀ náà o. Iṣẹ́ kẹ́kọ̀ọ́ tí wọ́n ń ta ọ̀rẹ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ kí ni àwọn apẹ̀ náà kí ló ó máa ní tù lọ́wọ́, ó máa lágbára lọ́wọ́, kí ló dé tó ń ṣe rẹ̀ báyìí? Ó fà ìtì ẹ̀ ní o.
Àdúpẹ́ tí nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀.
Ẹgbẹ́ òtí náà kí ló fún Kẹ́mi? Ṣé mo ká fún Kẹ́mi?
Irọ́ ni.
Irọ́ ó ti náà kí ìjẹ́ tó sáré pè mí tó ní ọmọ ọmọ máa ń gbà. Wọ́n ti ṣe fídíò sí, mo ti send ẹ̀ lórí
Irọ́ ni.
The whole world will know.
Wọ́n á tún pápá táìpù.
Báwọn náà wọ́n bá nǹkan jẹ́ seriously tí wọ́n ṣe interview gidi tí wọ́n àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀. Nígbà ní máa tán, ó yá, let's go there.
Ó máa wà brutal gan.
Iṣẹ́
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú, ẹ jẹ́ n play second one, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n play second voice note. Ẹ ok, ẹ jọ̀ọ́ máa fẹ́ play second one, ẹ jọ̀ọ́, ẹ bá mi ní second one ni.
Because kí ni torí pé à ń bára wa ṣe, tá a máa máa fi ẹ̀jẹ̀ sínú, tá a máa fi tutọ́ funfun jáde fúnra wa? Kí ló dé? Torí pé believe pé mo mọ so much nípa yín. Torí pé believe pé ti sọ so much nípa ṣé ẹ̀ṣẹ̀ ní bí mo ṣe sọ fún yín pé àkíní kan mo ní the only thing torí pé tí àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi, kí ni àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi? Ẹ fẹ́ parọ́ mọ́kàn yín, ẹ fẹ́ ṣe kí lórúkọ yín, ẹjọ́ tó ṣé irú ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí kí n lọ bọ́ síta kí n lọ sọ? Ṣé believe pé tí mo bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, pé ọ̀rọ̀ Lateef, pé kí lórúkọ, tí mo bá sọ half ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi fún ọkàn yẹn, Àǹtí Táyọ̀.
So like kẹ́ tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, máa fún yín láyè sí ọmọbìnrin. Mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé this is Detoun side of the story and she has not finished. Tẹ bá rí i pé ọ̀rọ̀ yẹn gan kò sọ tán, ó kàn fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ náà síta ni pé èmi tí gbogbo yín ń bú, èmi gangan kọ́ lè ṣu o, Aládùkẹ́ ni èṣù o. Màá wá sílẹ̀ fẹ́ yín panelist, ẹ ti gbọ́, ẹ ti ká gbogbo ẹ̀, ẹ dẹ̀ rí bó ṣe rí. Ẹ mummy mi ọmọbìnrin, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè, ẹ má bínú o, ẹ̀yin èèyàn mi.
Ẹ má bínú gbogbo ilé o, ẹ kúrọ̀lẹ́ o. Àkú ọ̀rọ̀ ọmọ la máa máa sọ náà gbogbo gbà. Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ kinní kan ní ayé yìí. Aládùkẹ́ fọ́ kò fọ́ mọ́, ìgbónára wà lára ẹ̀. That's number one. Tí wàá number two, Ṣọlá, ọmọbìnrin yẹn, kò sí àwíjàre tó fẹ́ sọ. Ìkànnì ẹ. Wàláì. Ìkànnì kí ni? Ìkànnì ẹ. Èmi máa ń sọ fáwọn èèyàn. Ó ti àwọn ọmọ tí mo bí máa ń sọ fún wọn pé I don't trust anybody.
Ọbabìnrin, God bless you, ma.
Ó ti àwọn ọmọ tí mo fi òbò mi bí.
Yes.
You don't trust me.
Ẹ jẹ́ gbogbo tó bá ti sọ pé bá ti ń sọ̀rọ̀ ẹ̀ níjẹ́ àgbọ̀mọ one by one.
Mo ní I only trust myself títí kan ọmọ tí mo bí. Mo ní until you go outside now, if you come back home, I don't know what you did there. What you tell me, what you want me to know is what you are going to tell me. Ọmọ ní irú ìyàwó lọ wọ́n ní wọ́n ní from experience. Ṣe rí ọ̀rọ̀ tí ó bá ti tó bá ti sọ fún ẹnìkan, gbà pé àgbákò ti bá lé ayé. Ọ̀rọ̀ yẹn, anytime ló lè gbọ́.
Thank you, gifters.
Anywhere. Aládùnkẹ́ fọ́ kò fọ́ mọ́. Ṣé wá ní Fẹ́mi ọ̀rẹ́ ní kú ọkọ tìrọ̀ mọ́ ní Fẹ́mi? Mi ò ní pé Fẹ́mi ò ṣe ó ṣe bí o. But no matter what, ìgbà tó dùn ẹjọ́ ń ṣe ni. Ìyàwó ẹ̀ ni. Ìwọ náà tó bá fi ẹsẹ̀ síbi tó yẹ kó fẹsẹ̀ sí, kò ní máa sọ pé òun ń ṣọ́ ẹ kiri. Ṣé wọ́n lè gbà kó sọ pé wọ́n ń bá sùn kiri? Wọ́n ì bá sùn ní gbogbo eléyìí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣé wá rí bàbá Bello? Ah, bàbá, ó kù díẹ̀ ká tó sá o.
Ẹ jọ, nítorí Ọlọ́run, tí wọ́n máa sọ̀rọ̀ bàbá Bello, kò sí èébú kankan fún wọn bí o. Mo fọ Ọlọ́run bá bẹ̀.
Ẹjọ́ tó lọ́lẹ́jẹ̀ ń sọ̀rọ̀ ẹnu mi.
Ẹ jọ mà.
Íńtánẹ́ẹ̀tì la wà, tẹ́ bá wà ní family meeting yín, kẹ́ sọ̀rọ̀ yín.
Náà ṣe wọn pé tí wọ́n bá máa bú wọn, ẹ mọ̀ pé ẹ mọ̀ bó ṣe jẹ́.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu mi bí ṣe fẹ́ sọ.
Ẹ má bú wọn, ẹ jọ̀ọ́.
Ṣé rí bàbá Bello, bí bàbá wa náà jẹ́.
God bless you.
Listen to me, don't say God bless me yet.
Ah, a ti ń jà ní.
Ṣé rí bàbá wa.
Ọmọbìnrin, right on, I'm enjoying you, ma.
God bless you, my love. Ṣé rí bàbá wa náà jẹ́? Ó wá yà mí lẹ́nu wípé wọ́n tó kínní ìwọ̀n rí tò. Ó ní ìgbà ọ̀nà tẹ́lẹ̀ fi bí Aládùkẹ́ wí dájì.
Ojú la yí wọ́n mi.
Kò dìgbà tọ́kọ ẹ bá fi lélẹ̀ lẹ máa ní ẹ ní pé kó lẹ máa ní pé ẹ fi lè yanjú ọ̀rọ̀. Gbogbo story oríṣiríṣi ta ẹ máa gbọ́dọ̀ wọ́n bá sọ story. Èmi ni mo kọ́kọ́ sọ bí lè ṣe kọ́kọ́ break. Ọ̀rọ̀ tó wà ní ọwọ́ mi, èmi ò kàn láìkí kémi máa dá sí ọ̀rọ̀ ṣẹ́rí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin. Ọba ńlá ọjà bàṣà ayérayé ni. Òkùnkùn bírímù bírímù ní. So mo máa ń careful láti dá sọ̀rọ̀ tọkọ-tìyàwó because wọ́n ní ìrírí ayé òun làgbà. Èmi ti rí ọkùnrin tó jẹ́ wípé ó ba ìyàwó ẹ̀ jẹ́ débi wípé ó tún gbéra lọ bá ọ̀rẹ́ ìyàwó ẹ̀ níbi tó ti ń taṣọ lẹ́kọ̀ọ́. Ó tún rojọ́ ẹ̀ fún pé ìyàwó òṣì ni, ẹ má ba rìn, òun ò mọ ẹbí ẹ̀, òun ò mọ ara ẹ̀. Ọmọbìnrin yẹn ń sìn ọlọ́ngbọ̀gbọ̀ fọ́lẹ̀, ọmọkùnrin yẹn ń wá ń sìn, ó fẹ́ fẹ́ padà, ó lè lóun ò lè fẹ́ ẹ, ó ti fọ́kọ tòun. Ṣẹlẹ́kùnrin mi ò sọ pé àwọn obìnrin náà dáa tó yẹn o, tó bá fẹ́ ba ayé obìnrin jẹ́, àgàgà tí wọ́n bá nífẹ̀ẹ́ obìnrin yẹn mọ́, kò sí nǹkan tí àtòbìnrin yẹn lè ṣe, wọ́n á bá tiẹ̀ jẹ́ délẹ̀ ni. Ṣé wá rí mistake táládùkẹ́ ń ṣe? Aládùkẹ́ ló máa ríra ẹ̀ o, ó ti rọra ẹ̀ pé jù. Though it's not easy, kò sí, kò easy. A ní brain láti gba nǹkan mọ́ra jura wa lọ. Ọpọlọ tiẹ̀ ibi tó dé nìyẹn. The love tó yẹ pé fún Fẹ́mi yẹn, orí ọmọ yẹn ló yẹ kó kọ́kọ́ put ẹ̀ sínsìn. Ibẹ̀ ló yẹ kó channel yẹn, ibẹ̀ ló yẹ kó fọ ọ̀rọ̀ love yẹn sí. Ṣé ní bàbá Bello, bàbá Bello ò fọ ọ̀rọ̀ yìí dáadáa rárá rárá rárá, torí ẹ ti ń fi àwọn òyìnbó jẹun, kò fọmọ yín lọ́wọ́ rí. Eléyìí fọmọ yín lọ́wọ́, ó dójú tì yín. Kò sí ń táládùkẹ́ ẹ̀ bá ṣe, ẹ bá bí lọ́mọ kọ́, tó bá jẹ́ ilẹ̀ fọkọ yín bí ń kọ́, ṣe máa ní kó kú ni? Ṣé wàá rí wọ́n tó ń kò sí bó ṣe lè fọmọ o. Káládùkẹ́ ṣe bí fún ẹni mò ń sọ fún ẹ, kò ṣe àsìkò ilé yẹ kó sọ̀rọ̀ ẹ̀ síta o. Kò sí ohun tó lè rí lọ́wọ́ Aládùkẹ́, kò ń ṣàsìkò ilé yẹ kó pe ọkọ ẹ̀ kó sọ fún. Kó wá pé àwọn àgbàlagbà, ẹ bá mi bọ́ ọmọbìnrin yìí sọ̀rọ̀. Ó wá nítorí ó ti ń go extreme ló ṣe pé ọkọ ẹ̀, ló wá ń sọ fọ́kọ ẹ̀. Ìkà ni ẹ́, ìkà. Tílé ẹ̀ bá tò, kò ní go any length láti sọ pé bóyá òun fẹ́ ṣe bí àbó òun fẹ́ ṣe anything. Aládùkẹ́ finú wé ló jẹ́wọ́ ni.
Ó finú wénú, ó jẹ́wọ́. Kó wá jẹ́wọ́ gangan ló wá mú wọlé tó ń lọ ní alájò gan. Right ẹ ò sọ gbogbo nǹkan báyìí. Kò sí àwíjàre tó fẹ́ wí láyé. N tó bá kù lọ́wọ́ ẹ̀ sọ àfi jó sompí ni. N tó bá kù nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó ti pa gẹ́ẹ̀ yẹn, ó ti pa sáyé. Wọ́n sọ sympathy kìíní ní ìsìn, ìwọ náà ní autism, ọmọ oníkìíní kan. Ọmọ yẹn bẹ́ẹ̀ tẹ́lẹ̀, this girl, she's gone, ó ti kú. Ọ̀tá máa ń sọ fún yín nìyẹn pé ìyẹ̀bọ̀ afọ náà rẹ̀ má fọwọ́ lẹ́nìyàn. Ní ara ẹ̀ má sọ pé o léèyàn. Anybody can fuck you up at any time. Èmi ò fẹ́ ṣe show lórí ọ̀rọ̀ yìí ni o. Ọ̀rọ̀ ti pè ní ọ̀sẹ̀ voice note, gbogbo nǹkan tá nǹkan gbogbo ẹ̀ mo ti ní lọ́wọ́. Gbogbo voice note, kò sí nǹkan tí ò sí lọ́wọ́ mi. Ọkọ ní kí n bọ́ta, mo náà wò ní jẹ́ wọ́n tó ti ń bá máa bọ́ta tí máa sọ òní dáa. Ẹ má da gbogbo ẹ̀rú ni ọ̀rọ̀ tèmi kẹ̀kẹ́ wọn máa gbé kiri sí wọn máa tún lóde omi ìdẹ̀fẹ́ kí nǹkan sọ mí lẹ́nu. Tọ́rọ̀ tọkọ-tìyàwó ó ṣòro dá sí. Ohun tó lè jẹ́ pé wọ́n lè parí ẹ̀ lọ́la, so ìwọ̀nba ní kí wọ́n fi ẹnu sí. Ṣé wàá rí ìwọ́de tó ń kò sí tó kù lọ́wọ́ ẹ̀ kò síta, kò ní dáfẹ́ tó bá ní kò má kó ta. Kò síta káfí tó so bí o náà láti gbọ́nú ẹ̀ yìí náà. Àti gbọ́nú ẹ̀ náà, kí ló tún kù? Ilé babaláwo wọn ṣáà ti fa ẹran ẹ̀pọ̀n Fẹ́mi àbí kán gbàtọ̀ ẹ̀ lọ síbẹ̀ kó fẹ́ fi ṣòwò. Ìgbà sábà ìwọ́nú ayé Fẹ́mi, ayé Fẹ́mi dà mẹ́. Obìnrin ọkọ nǹkan kan ní ká máa wò mọ́ra wa lára. Obìnrin tá a bá fẹ́ tẹ̀sẹ̀ bá dáa nínú ilé ẹni kò kí ń ṣe obìnrin burúkú. Ìgbónára ló pa Ládùkẹ́ kú. Ìgbónára ló ń pa Aládùkẹ́ kú. Bàbá wọn ní ìgbà tó ra lé fún un, wọ́n sọ pé ẹ ó ra lé fẹ́lẹ̀ ìyàwó pa mí ń kú. Èmi ò gbàgbọ́ because believe internet at your own peril. Oníkálukú máa sọ oríṣiríṣi ni ọ̀rọ̀ lè dùn. Èmi ò gbà pé ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, daddy, torí ibi tí mo fi yín sí nínú gbogbo industry yẹn, ah, mo máa lọ, mo máa respect bàbá yìí o. Ẹ máa mo dẹ̀ pè yín last time, mo sọ pé ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa pa náà rò kí gbogbo nǹkan yìí kó má bàa jáde, torí tó wá ń jáde lẹ́nu ìlà wa ti ní tipẹ́ láti gbọ́ tipẹ́, kò jẹ́ tuntun, kò jẹ́ anything lọ́dọ̀ tèmi, torí ẹ̀ mo ò ṣe dá sí i. Àmọ́ Fẹ́mi, èèyàn bú ni ẹ. Fẹ́mi, èèyàn bú òun ni ẹ. Mo mọ̀ pé Aládùúgbò ò ṣe dáadáa, but at the same time, tó bá jẹ́ lóòótọ́ àti òdodo, ìfẹ́ tó ta fún láti bẹ̀rẹ̀ wá òun ló gbé dìwò yìí, kò yẹ kó lè tó tó yìí nà ó. Kò yẹ kó lè tó tó. Tó bá tiẹ̀ máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, o lè lé bọ́ta nù ilé, o lè gbalé lọ́wọ́ ẹ̀. Kò yẹ kẹ́ bá ibi tó ti ń jẹun, kò yẹ kẹ́ jẹ́ kí ó débẹ̀ yẹn, because ibi tó ti máa rí owó kò ń fẹ́ ṣàjọ àbóun lè gbalé mi àbóun lè ṣorí. Tó bá ń bá mi jà láyé wà látara ẹ̀kọ́ ṣe anything fún mi, má gba ibi tí mo ti ń jẹun, má gba ibi tí mo ti ń jẹun. Ibi tí Fẹ́mi ṣe mistake nìyẹn. Kódà kẹ́ ti máa sọ fún ti pé ó lè má believe kó lè ó possible kó lè ṣe ó lè ti wá rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ìwọ gangan tó bá jẹ́ pé òun gangan ló tẹ̀ wá jẹ gbèsè yẹn, ìwọ gangan ló yẹ kó bá block ibẹ̀ yẹn, torí ìgbà kan ti wà rí tó ti ṣe dáadáa pẹ̀lú ẹ̀ rí, ìgbà kan ti wà rí tó ti múnú ẹ̀ dùn rí, ìgbà kan ti wà rí tẹ́tí jọ ń wọlé wọ̀de, wàá wo pé ẹ̀ adójútì ni ẹ́. Aládùnkẹ́ yín lẹ́jọ́ ká mọ ohun tó ń já Aládùnkẹ́ yín gangan gangan láyé. Ẹ̀yin gangan ló ń pè celebrity. Ẹ̀yin lẹ̀ ní tìjú, family yìí ni ò ní tìjú. Tí family yìí bá ní tìjú ni kò yẹ kẹjẹ́ kúrò ilé ìbọ́ sórí títì. Ẹ̀yin gangan, bàbá Bello, ẹ̀ fọ́mọ́ o. Tẹ bá fọ́mọ́, bóyá ìrìnlẹ̀, bóyá lẹ mọ̀ pé ẹ̀yin gangan làwa ń wò, ẹ̀yin là ń wò ó. That means pé ọwọ́ tẹ gbé lẹ fẹ́ kọ́ ọmọ yín gbé nìyẹn sà. Yeah, ọwọ́ tẹ gbé lẹ fẹ́ kí Fẹ́mi gbé, kó máa fìyàwó tó lé kó máa lọ. Àmọ́ iye ọmọ tẹ́yìn náà bí bàbá sọ Fẹ́mi náà dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, sọ kó máa mú lọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ń tẹ fẹ́ nìyẹn. Aládùnkẹ́ jẹ́ ń bẹ́ ìsọ̀ tó jẹ́ òtọ̀rọ̀. Tó bá kú wájú sí ẹ̀kọ́ tá bá kẹ́yìn sí ẹ̀kọ́ tá bá kú ọ nìkan kó tẹ́lẹ̀ rẹ̀ pa, kò sọ́nà fún ẹ̀mbẹ̀ yẹn mọ́. Kọ́sọ́ bá padà sílé, ò ti dẹni yẹ̀yẹ́. Find your way, find your way, kò stand on your feet. Ntòkù ẹ̀kú sí nìyẹn. Gbogbo eléyìí tó ti bọ́ sórí títì tó ti dìranù yìí, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́ o, my dear. Gbà fọ́lọ́run, Kò di àgbólébù Ọlọ́run ọba mú, kò dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ padà. Ọkọ bá kọ ní ọkọ là ń fẹ́. Move on with your life. This is not the first one. I mean, it cannot be the end of the, I mean, your life. Ọmọ yẹn fèsì ẹ̀ dájọ́ máa ṣe fàájì yín. Ó jẹ́ ọmọ taramọ́ra ni kò wá síbi tó ti máa ti gbogbo ẹ̀ yọ pẹ̀lú ọmọ yẹn, tó máa jẹun gidi pẹ̀lú ọmọ yẹn gan pàápàá táyé ẹ̀ máa tún da pẹ̀lú ẹ̀. Kò bọ́ sí ìlú òyìnbó. Go and live your life. That family, àmọ́ ntọ́lọ́ tó ṣe fún ẹ ń bẹ̀, ò mọ ntọ́lọ́ fi ṣe fún ẹ. Bóyá Ọlọ́run ò fẹ́ kó rìn jìnnà pẹ̀lú wọn ní. Bóyá ibi tọ́lọ́ ń sọ eléyìí tó ń ṣàfisílẹ̀ tó bí àwọn tí àkọ́kọ́ bí fún. Ó ṣàti move on tiẹ̀, ẹni ẹlẹ́ni ṣà ń lọ life rẹ̀. Tó bá bí yẹn náà léèrè áríwí, bàbá á tún já mọ́ ìgbọ́n lórí. Wọ́n máa sọ̀rọ̀ ọbẹ̀ náà. Bàbá náà mọ̀ àmọ́ akọ̀ dákẹ́ ni. Ẹ̀rọ dákẹ́ ta ni wọ́n bá yín bò bá ṣe rá ń bò yẹn kó máa bò lọ bẹ́ẹ̀. Bàbá Bello, ẹ̀ ṣe dáadáa. Ẹ ṣe kí ni? Ẹ ṣe dáadáa. Ẹ̀yin lẹ ń fún Fẹ́mi ní chance tí Fẹ́mi fi ń hùwà tó wù yẹn. Èmi ò náládùkẹ́ dá o, mi níwà dáadáa ló wù. Because wọ́n ti ní tóbìnrin ò bá ṣe kíní kan á parẹ́. Tóbìnrin bá ti jowú jù ní tọ́rọ̀ wọn máa ń gbẹ̀yìn sí lọ̀rọ̀ Aládùkẹ́ bọ́ sí. Olórúkọ ló fẹ́, gbajúmọ̀ ló fẹ́. Ẹ̀tọ́ nífọ̀ tó lè kọ́ná ju ẹ̀ lọ gan fẹ́ ó gbé lẹ̀. So what the fuck are you? Tòmá wá níwọ̀ ló fẹ́ kó kú sí ẹ lọ́rùn. Fẹ́mi fine boy ní Fẹ́mi, Fẹ́mi dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Another one is still coming up. Eléyìí kọ́ ni last one, ẹ lọ kọ́lẹ̀. Àfi tó bá bò ó ṣàníyàn tó ti ọdún tó ti gbélé 2024 náà mà ti bò ó. Tó ṣe wá délẹ̀ ní 2026 yìí. Ọ̀rọ̀ tá à ń sọ ìtì wàhálẹ̀ láti 2024. 2025 mo ti gbẹ́jọ́ wá bá mi. Wọ́n ní da everything fún mi ní kó tẹ̀ tó di báyìí. Ọmọ náà Aládùkẹ́ ó ya wèrè tán díẹ̀ ló kù. Ó ya wèrè tán díẹ̀ ló kù. Ṣọwárí ìwọ tó ń ó bá kú wọn nìkan kó tó rẹ̀ rẹ̀ pa o. Ẹni ibi ni ẹ ò, ìkà ni ẹ, ìkà apààyàn ni ẹ. Èmi ò ní Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ. Má sì mí gbọ́ o. Mi ì ní Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ. Àmọ́ kì í ṣe àsìkò yìí ló wá yẹ kó ṣe ń tó ṣe yìí. Kò dẹ̀ ń ṣe Fẹ́mi ni the next solution láti lọ gbé ọ̀rọ̀ lọ bá wípé àmúrí pé ìyàwó ẹ̀ ti ń go extreme. Pé èlé pa á pa mí, ó wá lọ sọ̀rọ̀ yẹn fún Fẹ́mi. Ìkà pààyàn ni ẹ́. Ìkà ni ẹ́. Sọ gbogbo ẹni tó bá kù tó fẹ́ gbé síta bá wa gbé ta kò jẹ́ ní ìmọ̀. Gbogbo ẹ̀ ti fọ́ dànù, ó ti dànù. Ọ̀rọ̀ ọmọ yẹn gan mi rò pé lè ronú pé òun padà lọbẹ̀ mọ́. Tó bá dẹ̀ padà lọbẹ̀, àláńká sí ẹ̀. Nítorí pọ́npọ́n tó kù lórí ẹ̀kọ́ làwọn lọ́pọlọ. Thank you. Kọ́ làwọn lọ́pọlọ yẹn ò kọyàn. Ìkà ni ẹ́ tó ń apààyàn ni ẹ́. Èèyàn máa ń bo àṣírí ẹnì kejì ẹ̀ délẹ̀ ni. Wọ́n máa sọ pé, ah, ládùúrú tí mo ṣe fún gẹ̀ yẹn. Òwò àní ṣé Fẹ́mi ni the next person for you to go and report to? Pé ẹjọ́ ń ṣe gbá, ẹjọ́ ń ṣàwo, ó mú ẹ lọ kíní kan. Ó yẹ kó sọ̀kò pa ẹ nì. Ó yẹ kó yẹ kí ni? Kó sọ òkò pa ẹ́. Ẹlẹ́pọ̀n ẹ̀ náà dẹ̀ ní Fẹ́mi. Torí wá tó wá ń send message síyàwó pé ṣé torí pé àwọn nǹkan tó ti sọ fún ẹ. No, so you know she has a secret with you. And you have the guts again to go and meet the husband and explaining everything to him. You must just must be motherfucker. Ìka apààyàn ni ẹ̀ mẹ́rin. Apààyàn tó ń lagi mọ́ lórí. Kó máa ṣọ́lọ́ ṣọfẹ́ kú ṣùgbọ́n tó bá pa ẹ́ tẹ́lẹ̀ ni. Kó má pa ẹ́ mọ́, kó má pa ẹ́ mọ́, kó fi ẹ́ lẹ̀ fàdéwálé Muhammad sallallahu alaihi wasallam kọ́ lóun dé ṣèdájọ́ nú ayé ẹ̀. Wá ní kinní kó wá lọ pé Fẹ́mi. Fẹ́mi ò jẹ̀bi o. Fẹ́mi ò jẹ̀bi. Tàbá da ká tún dá, Fẹ́mi ò jẹ̀bi, ó lè ní tiẹ̀ lọ́wọ́. Kò sẹ́ni tó máa gbọ́ gbogbo adúrú nǹkan tó wà nílẹ̀ yìí lóòótọ́. Pé ìyàwó inú ilé òun ṣe tó tún máa pè ìyàwó ẹ̀ tí àwọn máa náà wà ní ṣọ́ọ̀bù. Lẹ́yìn yẹn á tún sáré pè ẹ́ pé kí ló dé tí bọ̀bọ́ yìí ń pè mí bá ọ̀rọ̀ pọ̀ lẹ́ lọ́wọ́ mi ẹ̀.
No, gbogbo ẹ̀ náà mo ti sọ, èmi kan sọ bíbá yín jẹ tí a ti sọ yẹn, gbogbo ẹ̀ náà là ń jẹ.
Lẹ́yìn yẹn á tún wá pè ẹ́ pé ọkọ òun à ń pè òun, ó tún wá sọ pé kó sùkú kó má dà lóhùn.
Gbogbo ẹ̀ láti sọ. Ẹ a ti sọ bíbá yín jẹ ta.
Ọlọ́run ò ní jẹ́ kó bá mi dáa fún ẹ. Ẹ̀yin ọ̀rẹ́, ṣé ẹ rí gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọmọ mi obìnrin, gbogbo yín? Ṣé ẹ rí ilé ayé? Nothing, kò sí nǹkan tó ń jẹ́ best friend o. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ẹnì kejì ọlọ́rọ̀ mi o. Mo fọlọ́run ọba mo fi bẹ̀ yín. Tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ̀rọ̀ yín fún, ẹ pé ìyá yín, bó bá jẹ́ Nàìjíríà ló wà, tó bá jẹ́ tòsí ló bíbí àti.
Yín, ẹ jọ ṣíà ẹ̀ láàrin ara yín, ẹ jọ sọ, àbí kẹ̀kọ́ pọmọ ìyá ẹ̀ kẹjọ sọ̀rọ̀ ara yín. Ẹ má wá extended family kiri títì, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ o. Ìwọ ọmọ tó wù yòó ń dó Fẹ́mi, ó dó Fẹ́mi.
Confirm.
Òun tó Fẹ́mi, ó tún wá ní pé ìyàwó à ó kú ọkọ̀ lọ́wọ́n ọba dé tó ń gbogbo bí kíbi tó bá kù sí kọ́ ló ń da fún ẹ. Kò sí tó wá sọ wípé ẹ kó sọ àmì nínú nǹkan tó sọ sórí ìkíní, kó sọ àmì olórí burúkú, àmì kó fún ẹ lákò èpè. Ọlọ́run yọ yín aládùúgbò ẹ̀ gan pé mi sí tòsí ẹ̀ máa kọ́ gbá ọpọlọ ẹ̀, máa gbá nígbàjú náà ojú orí ẹ̀, brain ẹ̀ àpadà sí sórí ìsọnù ọrùn ẹ̀. Ẹ̀yìn ìka dédé yìí. Ẹ wò ó, àdìtú lọ̀rọ̀ lé ayé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí nǹkan tó ń jọ̀rẹ́ o, kò sí. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí TikTok. Ẹ ṣe sorry, thank you. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí TikTok. Mo kàn gbọ́, mo kàn ń wo everybody báyìí ni lórí oríṣiríṣi, ká gbéra wa sílẹ̀, ká máa rojọ́, ká máa sọ tó sọ wọ́n dúra wọn, wọ́n ṣe gbá. In fact, ẹ máa kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ní bíbá yìí wà fún o. Ẹ̀kọ́ gidi ni, ẹ̀kọ́ gidi ni o. Mo fọlọ́run bẹ̀ yín. Fẹ́mi, tó bá mọ ohun tó lè ṣe, advice tèmi fẹ́ fún ẹ, mi sọ pé yan Aládùnkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ. Like I said, kò ń ṣe ẹjọ́ ẹ, ò jẹ̀bi, àfi tí ọba fẹ́ ṣe Ọlọ́run. But ìwọ náà ní lọ́wọ́ òdì mẹ́rù ọ̀lẹ́ríkì ọkọ tìrọ̀ mọ́ ní ẹ. O ti fẹ́ kọ́ tipẹ́ ni, tó bá ti fẹ́ kọ́ tipẹ́ bẹ́lẹ́ bọ́lọ́bù ẹ ló wá sọ story fún ẹ. Ṣó yẹ kí wọ́n gbàgbọ́? Àwọn obìnrin tá a bá dẹ̀ rán lọ́rọ̀ ara wa, kò sí nǹkan tá a kì í sọ. Báyìí máa ní kí wọ́n máa ṣọ́ ẹnu, ṣọ́ ẹnu, ṣọ́ ẹnu, ṣọ́ ẹnu ní Aládùnkẹ́ wọn rẹ́nu fi omi gbóná jó ẹ lẹ́nu. Òròjọ́ kú dànù, òròjọ́ jù. Ọ̀rọ̀ inú ilé èèyàn, ṣé èèyàn máa ń sọ ń ta ni? Thank you. Gbogbo ọ̀rọ̀ inú ilé èèyàn kọ́ nìyàn ń sọ ń ta. Bàbá kò dẹ́ ń ṣe gbogbo nǹkan nìyàn máa ń kọ́ o. Bàbá Bello, ó ti dé bá yín báyìí, ẹ máa fi ọlá wò pé tó bá jẹ́ ilẹ̀ bí tó lè wálé fún yín, báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ètò yẹn náà lẹ fi tó o. Àní kẹ́ ẹ fẹ́ padà, but kó jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, kó lè máa fi tọ́ ọmọ ẹ̀.
Ṣọ́ọ̀pù ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kó tọ́ ọmọ ẹ̀ kó lè wà òkè. Ẹ̀ ṣàmù nǹkan tó ní challenge, tó bá máa fi tó bí ọdún kan sọ́dún mélòó sí, òun náà máa gbàgbé ẹ̀, ó máa move on. Ọlọ́run á bá wa rọ̀ ọ́ lọ́kàn, Ọlọ́run á bá wa dáàbò bò ọmọ tí ó dẹ̀ wá. Kò sí nǹkan kan tó ṣe ọmọ lọ́mọ, gbogbo wa ò dọ́gba. Àìmọye ẹni tán bí gan tó dúró déédéé, tó yẹ pé àìsàn tó wà lára ẹ̀ kò ṣeé kó. So kò sí ẹni náà, ọmọ tó ń bí dé ọmọ 3 days, one week nílùú yìí, ó ní diabetes, ó ní gbogbo ẹ̀. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kankan ò ṣe ọmọ yẹn. Ọmọ àlùbáríkà ni. Ọlọ́run á dẹ̀ ṣe gbogbo ọlọ́mọ òdùnnú fún wa dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run. A ní kábàámọ̀ lórí gbogbo wọn. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní rí wàhálà o. Mo kí yín, ó dàbọ̀ o.
Thank you so much, sis. Ọlọ́run àkẹ́ yìí o. Àgbáyé adalẹ́, ẹ ṣé gan ni, sister mi. Ẹ ṣé.
Àgbáyé adalẹ́ mà, you have said my mind.
Next person.
Ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀. Ọmọbìnrin.
Tẹ́gbẹ́ wọ́n ti sọ̀rọ̀, máa jù yín sílẹ̀ ni o. Ó yá.
Ó yẹ jù mí sílẹ̀, má worry. Èrò pọ̀ ńlẹ̀, àwọn alánìké.
Ìdá mo ṣe fẹ́ kẹ́yìn sọ̀rọ̀ later. Káwọn tẹ ara ìta.
Ó yẹ, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ dákẹ́.
Ó yá. Next person, ẹ sọ̀rọ̀.
Ọmọ Adébíyí pé ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ah, ó ga o, ìrírí ayé kan lélẹ̀ lọ́tọ̀.
Ẹ̀yin jẹ̀jẹ̀ wọlé jẹjẹjẹ, àwọn ẹ bá àwọn èèyàn lẹ ẹ wá. Ṣé àwọn tó wà bẹ́ẹ̀ ò fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ jẹ́ káwọn tó wà bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ àwọn porúkọ.
Ẹni tí Queen ọkàn ń dọ́kọ́ lọ́wọ́ mọ́mí, ẹ máa sọ̀rọ̀ lọ. Mọ́mí Adéjùmọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Anyway, ìrírí ayé kan àríró eléèrí àfi dẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Ọbabìnrin dẹ̀ ti sọ gbogbo ọ̀rọ̀ tán pátápátá. A dẹ̀ máa ní every day la máa kọ́ ẹ̀kọ́ sí i. Ibi tí yọ̀ọ̀yà Ládùkẹ́ náà bá wà sí, òun náà ti máa rí one of two things. Á ti máa realize àwọn mistake kankan tó ṣe. Torí wọ́n ní àìfẹ̀lẹ̀ kébòsí, òun ni àìfẹ̀lẹ̀ jó. Gbogbo nǹkan tá a dẹ̀ ń gbọ́ bíbá yìí, ó ń kọ́ everybody wa lọ́gbọ́n ni, pàápàá jùlọ àwọn obìnrin tó jẹ́ pé tá a bá ti ríra wa ní méjì mẹ́ta tàbí tá a bá ti lọ́rẹ̀ẹ́ báyìí, a máa kó gbogbo ìfun àti ẹ̀nà wa lé ọ̀rẹ́ yẹn lọ́wọ́ ni. A ní fi àyè ìjà sílẹ̀. Ìyá ìyá Aládùnkẹ́ ṣe ọ̀rẹ́, kò fàyè ìjà sílẹ̀ o, kò fi àyè ìjà sílẹ̀.
Bá ń ṣe ọ̀rẹ́, èèyàn máa ń fàyè ìjà sílẹ̀. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń kólé ọ̀rẹ́ lọ́wọ́, torí pé àwọn kan wà tó jẹ́ pé bàṣẹ̀jẹ́ ayérayé ni wọ́n. Àwọn kan wà, àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé inú wọn ò kí ń dùn sí ìgbéyàwó ọmọlàkejì wọn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ìdúró dàbí èmi dà, ayé dàbí èmi dà ló máa bá ẹlòmíì lò pé à ẹni yìí, bóyá ọkọ tó fẹ́ o, ó ń tọ́jú ẹ̀jọ̀ ọkọ tòun lọ, tàbí ibùjókòó ẹ̀ ó sẹ́tù ju ti tòun lọ, á máa wá wá nǹkan tó fi máa máa gbé nídìí sókè. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan tí tó bad nínú kéèyàn sọ̀rọ̀ fún ọ̀rẹ́ ẹ̀. Kò sí nǹkan tó bad nínú kéèyàn sọ̀rọ̀ fọ́rẹ́ ẹ̀, but wọ́n ní Ọlọ́run má jẹ́ ká fi ara tìkà. Ṣó ti yé wa sí? Olórin kan ló kọrin nínú àwọn mùsùlùmí: "Fi hàn mí Ọlọ́run, ẹni tí mo lè sá fún. Fi hàn mí Ọlọ́run, ẹni tí mo lè súnmọ́ o. Imú oníkà kò máa gbóòórùn àṣebí." So bó ṣe wà yẹn, ìyá Ìyáládùkẹ́ ó ti ń kẹ́kọ̀ọ́ báyìí. Ṣé wá rí ọ̀rọ̀ tí ọbabìnrin sọ? Ó bàrọ̀ ni wọ́n sọ.
Ẹ jọ̀ọ́ mà, background noise wà lọ́dọ̀ yín. Ṣé noise kan wà lábẹ́ yẹn? Kò jẹ́ ká background noise wà lábẹ́ ọ̀dọ̀ yín yẹn, kò jẹ́ ká gbádùn submission yìí.
Ẹ pàpà fàyè, pàpà fàyè. So ìkọ́ tẹ́mi kàn fẹ́ sọ ni pé àwọn bàbá àti màmá tó jẹ́ ìyá ọkọ náà la máa bẹ̀. According to ọ̀rọ̀ tí ọbabìnrin sọ pé tó bá jọ́mọ ohun obìnrin, nínú èmi ti ṣe fídíò yẹn gan lálẹ́ yìí, gbogbo ọ̀rọ̀ tí màmá yẹn sọ, mo ti ṣe fídíò yẹn gan tí mo ti fẹ́ post ẹ̀, pé tó bá jẹ́ ọmọ tiyín náà lóbìnrin tó bá múrú ẹjọ́ báyìí wá sílé, wọn ò ní gbàdúrà kí ibùjókòó yẹn bàjẹ́. Wọ́n á dìde láti tún ibẹ̀ yẹn ṣe ni, so that wọn ò ní fẹ́ kí ọmọ wọn kó lù sí òmù ẹ̀, kó jẹ́ kí kó fa ìyá Ládùkẹ́, ìyá Ládùkẹ́, kó fà á mọ́ra. Ọmọdé ò kì í mẹ̀kọ́ jẹ kó máa ra lọ́wọ́. Ó ti jẹ̀kọ́, ó ti ra lọ́wọ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìkan tó dẹ̀ kù tẹ́bi tó fẹ́ sọ náà ni pé gbogbo wa, kò sí eléyìí tó perfect, kò sí eléyìí tó perfect. Torí àwọn ìyáláyà wa gan, marriage wọn ò perfect, wọ́n manage ẹ̀ ni. Tí ọba ti lè manage nǹkan, manage òun náà ń pè ní marriage. Màmá tó wá jẹ́ màmá Fẹ́mi Adébáyọ̀ gọ̀gọ̀, ah ah, káwọn náà flashback, káwọn náà wo ìgbà tó wà ní kékeré, kó wo ìgbà tí wọ́n wà ní ọmọdé, táwọn náà ṣe, táwọn náà jẹ́ ìkan lọ́wọ́ ọkọ wọn, àwọn kan àti ọkọ wọn, kó sì wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí àwọn náà ṣì, táwọn náà ṣì kéré, kó tó di wípé wọ́n overcome ẹ̀. Torí pé tí àwa tá a jẹ́ òbí, táwọn òbí wa bá ti overcome nǹkan, òun ló máa ń dàbí pé bóyá àwọn gan wọn ò pass through any challenges kankan nílé ọkọ, tàbá àwọn gan ò tiẹ̀ gbàdúrà lórí ọkọ tiwọn náà rí pé à, ìwọ Ọlọ́run, má jẹ́ kí ọkọ mi di ọkọ ọlọ́kọ. So ìyá Ìyáládùkẹ́, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ọmọdé ló sọ, ọ̀rọ̀ pé ìtara dẹ̀ ló sọ. Kò dẹ̀ sẹ́ni tí ò lè sọ irú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run má jà dáràn, ká má tẹ̀ ní tìkà náà ni. Àìmọye ọ̀rọ̀ tó yẹ pé táwọn obìnrin tá a bá ń bínú lọ́wọ́, nǹkan tó máa máa jáde lẹ́nu wa kò ní í da. Ó tiẹ̀ tún máa worse ju ti yàn Ìyáládùkẹ́ yìí náà lọ. Ṣùgbọ́n wọ́n ní ẹni tó mọ̀ ọ́ lọ òní kòkó ẹ̀ máa ń yè. So Ìyáládùkẹ́ sọ̀rọ̀ ń sìn, wọ́n ń gbé káàkiri pé ẹ Ọlọ́run máa pọkọ, òun máa ṣe kinní kan. Kí ló fẹ́ pọkọ ẹ̀? Kí ló fẹ́ fi ikú ọkọ ẹ̀ ṣe? Kò sí nǹkan tó fẹ́ fi ṣe o. And again, àwa tí a bá jẹ́ ẹni tó jẹ́ wípé o lọ fẹ́ ọkọ tó ti fẹ́ èèyàn kan rí, tẹ́ni yẹn lọ, ẹ má rò pé ẹni tó lọ yẹn ò mọ̀ ṣe o. Ẹ má rò pé yìí mọ̀ ṣe, tàbí ẹ nice, tàbí ìwà yín dájú tẹni tó lọ nínú ilé yẹn lọ. Ọkùnrin ò tí ì fi ọkùnrin hàn yín ni, kò tí ì fi ṣe ọkùnrin hàn yín. Ẹni tí ọkùnrin bá ti, tó bá ti fi ṣe ọkùnrin, tó bá ti gbé ìwà ọkùnrin hàn, ó máa mọ̀ wípé ilé ọkọ yìí sì báyìí, because ẹni tó kúrò nínú ilé
Ẹ máa round up, ẹ máa round up my.
Ẹni, sorry, ẹni tó kúrò ń bẹ̀ kì í ṣe pé kò mọ̀ ṣe. So ẹ jẹ́ ká máa fi eléyìí sọ́kàn pé tá a bá fẹ́ ọkọ tó yàwó kan sí lọ nínú ilé ẹ̀, ìwọ̀nba ni ká gbé sórí wọn.
Ẹ ṣe gan.
Ẹ jẹ́ kẹ́lòmíì náà tún sọ̀rọ̀.
Ẹ ṣe mà, ṣe mà. Next person.
Ẹ kalẹ̀.
Ẹ káalẹ́ mà o.
Ẹ kalẹ́ mà.
Ẹ káàbọ̀. Yes ma.
Ta ló dé tí o Agboola iwó ti ń wà? Mercy. Ó yẹ yẹn máa sọ̀rọ̀ lọ. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ah, àbá mi mo lọ
Mercy, ẹ máa sọ̀rọ̀ lọ, Mercy, ẹ máa sọ̀rọ̀.
Ah, ok, bí mo lọ mute wọn, àwọn ló ń sọ̀rọ̀, mo wá lọ mute wọn. Ah, ẹ má bínú. Ó yẹ máa sọ̀rọ̀. Ó yẹ, but ariwo wà lágbà.
Wọn padà, ẹ ti meet wọn padà.
But ariwo wà lọ́dọ̀ wọn yẹn kán jù sọ̀rọ̀.
Telegram tó wọlé láriwo wà lọ́dọ̀ ẹ̀. T ground tó wọlé láriwo wà lọ́dọ̀
Ẹ kálẹ́ gbogbo.
Ẹ káalẹ́ mà o, ẹ ṣé gan mà.
Yes ma, ẹ kú ètò ma. Ṣé ẹ rí i ní ọgbọ́n ọmọdé tèmi? Ìdé mi ní láti sọ nínú ọ̀rọ̀ yìí. Ẹni tó bá yẹ pé irú nǹkan báyẹn ti ṣe rí, ó máa understand mummy Àdùkẹ́ dáadáa. I understand ìtara tó fi sọ̀rọ̀ jáde. Ẹni tí ò bá ní ẹ̀mí Ọlọ́run, tọkùnrin bá ṣe irú nǹkan báyẹn fún yàn, èèyàn lè dún àná gan. Ẹ̀yin náà máa gbọ́ ẹni for good one year ló ti pack kúrò nílé for good one year. Ẹ kàn imagine lọ́dún kan, ọkùnrin téèyàn nífẹ̀ẹ́ kó kúrò nílé fún yàn. Kí lẹ expect? Ìwà wo lẹ expect kéèyàn wù ẹ́? Tí family náà tún wá support, téèyàn ní family support nípa family ẹ̀, kí lẹ expect kó máa wù? Èèyàn máa máa wù àbí ẹni tí nǹkan ṣe ni nà ó. Ẹ ló ṣe ìgbọ́ mi.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Pẹ̀lú yẹn máa sọ̀rọ̀ lọ, àwà pẹ̀lú yẹn, à ń gbọ́.
Oh, okay ma. So irú nǹkan báyẹn ti ṣe mí rí, ó ti ṣe mí rí. Tí wọ́n 1 year ní tèmi, 2 years ni. Mi ì dẹ̀ fẹ́ ṣe ṣìnà, mi ì fẹ́ ṣe ṣìnà rárá rárá. Oríṣiríṣi èrò ló ń wá sí mi lọ́kàn, oríṣiríṣi nǹkan ni mò ń fi pé àbí kí n ṣe nǹkan báyìí, àbí kí n ṣe nǹkan báyìí. Bọ̀ ní wípé èèyàn súnmọ́ Ọlọ́run, Ọlọ́run bá mi kórè kínní yẹn, ó gbé ẹ̀mí burúkú yẹn kúrò lọ́kàn mi. So mi rí wọn bá wí wípé wọ́n sọ ọ̀rọ̀ àdé nípa ọ̀rẹ́ wọn, wọ́n ní bí kúlẹ̀ ò bá pààyàn, kò lè ríyàn mọ́. Kí àwọn náà kí wọ́n fi lè ṣe ẹ̀kọ́. Iṣẹ́ gbogbo èèyàn lèèyàn bá sọ̀rọ̀. Wọ́n ní wàá ti parí ọ̀rọ̀. Ọba bí obìnrin omi Adéjùmọ̀, wọ́n ti parí ọ̀rọ̀. Iṣẹ́ gbogbo ọ̀rọ̀ èèyàn sọ jáde, kódà kó jẹ́ ọmọ ìyá èèyàn, iṣẹ́ gbogbo ọ̀rọ̀ èèyàn sọ jáde fún ìyá tó bíyàn nìkan mi ò lè fi yàn ṣẹlẹ́yà, òun mi ò lè fi yàn ṣẹ̀sín. Bẹ́ẹ̀ ni ìyá tó bíyàn ni, torí kò sí tó fẹ́ sọ, ṣé yóò lọ mọ rojọ́ mi kiri ni, àbí yóò lọ máa rojọ́ mi fún ọkọ mi? Kò possible. Ìyá nìkan òun ló já láṣìírí ọmọ. Kí wọ́n lẹ̀ lẹ́sìn láti bẹ̀yẹn. Èmi ó dẹ̀ bẹ ọkùn Fẹ́mi ẹ̀ lóbìnrin òkúkú mẹ́kọ́ jẹ kó mọ̀ra lọ́wọ́. Kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n wo ìbẹ̀rẹ̀, kí wọ́n bó ṣe jọ bẹ̀rẹ̀, kí wọ́n wo ká má kán fojú pa àṣìṣe wọn rẹ́. Kò sẹ́ni tí ò láṣìṣe o. Àwọn náà níbi tí wọ́n kù sí lọ́dọ̀ wọn o. Àwọn náà dẹ̀ níbi tí wọ́n kù sí lọ́dọ̀ tiwọn náà. Kí wọ́n jọ kán fojú pàṣìṣe ara wọn rẹ́, torí bọ́lá ń kò bá fojú pàṣìṣe wa rẹ́, ó yẹ kó ti payé rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ káyé ti parẹ́. Ẹ jọ̀ọ́, lọ́gbọ́n tí àwọn mọ́mì wa, ọba obìnrin, wọ́n bá lè bá wa dá sí i, wọ́n bá wa bẹ daddy, torí nípa ti family, wípé àwọn family wọn nípa ti daddy wa.
Kíkì ọmọ.
Nǹkan míì máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó tó yẹ pé family lè máa mọ̀ sí, àfikún tó bá sọ síta o.
Request.
Ẹ ṣé gan ma, ẹ bá wa round up. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma. God bless you.
So Yes ma.
Ẹ ṣé. All right ma. Ẹ ṣé gan ma. Next person. Kiki, you can request to come up, Kiki. Ẹ jẹ́ kí àǹtí Àṣàbí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Àǹtí Àṣàbí. Ẹ káalẹ́ mà. Excuse me. Kiki, request to come up.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Ṣé
À ń gbọ́ yín bí àtọ̀dọ̀ wọn.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Anybody o.
Ẹ kalẹ́, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, ẹ kúrọ̀lẹ́ mà.
Yeah. Timekeeper.
Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ sọ, ṣé one one minute lẹ́ ń fún wa ní?
Ẹ take time yín, ẹ sọ̀rọ̀ at your own pace. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ at pace. Ẹ take time yín.
Ẹ kúrò lẹ́yìn.
Ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Báwo ní pé bóyá káwọn èèyàn sọ̀rọ̀ kẹ́yìn lè fọba lébi tọ́bọ obìnrin.
Ẹ kúrò lẹ́ gbogbo ní.
Ẹ kọ́ ẹ̀.
Yes, ma.
Ẹ rí ọmọ obìnrin tó sọ̀rọ̀ yìí, ìyá wa, ojú ẹ̀ ti rí. Ó sọ a lot of ọ̀rọ̀ from our own personal experience. But lọ́jọ́ tòní yìí, Ọlọ́run fi jọba obìnrin. Ló rẹ́yìn ọ̀tá. Bọ́lá ń ṣe ṣe tiẹ̀ fún Ọlọ́run, àkókò ṣe tàdùkẹ́ náà fún wá, ṣe ti Táyọ̀ fún ní agbára ti Ọlọ́run.
Àmín.
Ṣe rí, first and foremost, Táyọ̀ jẹ̀bi. Màá sọ pé àbúrò mi ni o, mò ń get in touch pẹ̀lú ẹ̀ through message lórí WhatsApp nítorí mi ìfẹ́ bá sọ ọ̀rọ̀ ẹnu lọ́wọ́ tó wà yìí. I've been there, done that, right? Ọmọbìnrin has been there, done that, right? So èmi ò fẹ́ bá sọ ọ̀rọ̀ ẹnu bọ̀, mò ń sọ̀rọ̀, ó dẹ̀ ń reply message mi, right? Ó jẹ̀bi. Màá sọ pé 99% nǹkan tó wà lẹ̀, òun ló jẹ̀bi ẹ̀. Tẹ bá wá bí mi, màá wá tu. Ení ọmọ orú ọkọ tó fẹ́. Ó dẹ kó tó fẹ́ ọkọ ẹ, kó tó date ọkọ ẹ gan, ó mọ industry tó ń pè ní Nollywood. Kò sẹ́ni tí ò mọ industry yẹn. I am part and parcel of that industry. But téèyàn bá wí, ó máa kú. Téèyàn ò bá sọ, ó máa kú. Téèyàn bá wá sọ òótọ́, tó bá tínú Ọlọ́run dùn, ó dájú kó parọ́ láti dùn nínú èèyàn, láti múnú èèyàn dùn lọ. Right? Nítorí ilé ayé yìí, ilé asán, gbogbo wa máa dijú ńjọ́ kan. À lajú yẹn síbòmíì, bọ́tà ní làásáyé yìí ní kọ̀ọ̀kan. Wọ́n máa fi nǹkan sí wa lọ́wọ́. A ní di ọwọ́ yẹn, a máa là á. Eléyìí ló máa mú mi yà lọ bá Abdulateef Olúwafẹ́mi. Eléyìí á mú mi yà lọ bá ẹ. Rántí orúkọ tó ń jẹ́, Aláù Lateef. Ọba aláàánú ni o. Wọ́n sọ ẹ́ lórúkọ ńlá yẹn láti wúlò fún ìgbésí ayé ẹ, tó dẹ̀ ń wúlò fún ìgbésí ayé ẹ. Bó ṣe wá ń ṣàánú àwọn tí o ò mọ̀ rí. Èmi ò ní kó fẹ́ Táyọ̀ padà. Tí ẹ̀kọ́ bójú wọlẹ̀, kò rántí àwẹ̀ ló ń bọ̀ yìí o, Abdulateef Fẹ́mi. Àwẹ̀ ń bọ̀, next month làwẹ̀ o. Kò rántí oṣù àwẹ̀ tó fẹ́ wọ̀ ní next month yìí. Ẹ̀yin Muslim, ẹ máa ń pè ní oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀, oṣù lámílánà. Kò wá rántí òru 10 tó gbẹ̀yìn nínú oṣù yẹn. Ẹ máa fi ń tọrọ nǹkan tẹ fẹ́ lọ́dọ̀ náà gẹ́gẹ́ bí àwa Christian. Tó bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àfi tó bá fẹ́ gbé ọpá wọlé Ọlọ́run. Wọ́n á sọ fún ẹ wípé ó wà nínú Báíbù, ó wà nínú Kúránì náà. Kọ́kọ́ ṣàṣọ ọkàn ẹ. Ǹjẹ́ ó ti bà èèyàn ní ọkàn jẹ́? Ǹjẹ́ ó ti bínú sí ẹ̀dá alààyè kan? Ẹni tí wọ́n àti ẹ̀ táàrin yìí ò bá ṣe déédéé tó mọ̀, kọ́kọ́ lọ tún ṣe káàrin yìí ṣe déédéé kí ẹbọ ẹ lè jẹ́ tẹ̀wọ́ gbà. Bíi ti ẹ bẹ́ẹ̀, kó lè jẹ́ tẹ̀wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, kọ́kọ́ lọ tún ṣe. Ká má wò ó wípé ayé la máa ṣe ká tó ṣọ̀run, bọ̀tọ̀run la máa ṣe tó máa pẹ́ jù o. Nítorí à ń kọjá nílé ayé yìí ní ọjà ni a wá nà ni. Ilé tá máa dé tí a ní lè jókòó. Iná lábẹ́, iná lẹ́gbẹ̀ẹ́, iná lọ́tún, iná wájú, iná lórí, iná lẹ́sẹ̀. Ká rántí ilé yẹn. Ẹnìkan bá lè má sí bẹ́ẹ̀ o. Àmọ́ ká tiẹ̀ kọ́kọ́ máa fi ojú visualize ibẹ̀ yẹn. Bí àwọn àáfà ṣe máa ń ròyìn ibẹ̀. Bí àwọn onígbàgbọ́ náà ṣe máa ń ròyìn ibẹ̀. Ká wá wò ó wípé a máa ń tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. A máa ń ṣe aistagafuru láì Aláù Lateef Adéfẹ́ Olúwafẹ́mi. Aláù Lateef. Máa gbọ́, a máa ń ṣe ẹ lè ṣe aistagafuru láì 1 million. Ẹ máa mú tẹ̀sùbá yẹn dání Lóru ọ̀gànjọ́ tá a bá máa kí ni Astaghfirullah mean? Ọlọ́run ọba aláforíjì, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ǹjẹ́ àwọn tá à ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, jẹ́ àdáríjì ẹni tó ṣẹ̀ wá? Ǹjẹ́ àdáríjì ẹni tó ṣẹ̀ wá? Ó di dandan ká dáríjì. Èmi tún sọ, mi ò ní kẹ́ fẹ́ra yí padà mọ́ o. Èmi ò sọ o, because ẹni tó bá mọ nǹkan tí chronic depression jẹ́, ẹni tó bá mọ nǹkan tí break up jẹ́, pé kọkùnrin àtobìnrin kan lọ kan padà, tí wọ́n bá padà, àgbò tó fẹ̀yìn rìn lọ ni o. Àmọ́ ibi tó máa yà sí, bóyá lọ́dọ̀ ọkùnrin ni, bóyá lọ́dọ̀ obìnrin. Àmọ́ tí ẹ̀ bójú wo lẹ̀, kọ́kọ́ wo òkè, kó wo Ọlọ́run. Mo mọ̀ wípé tó bá ké pe Ọlọ́run, Abdulateef, tó bá ké pe Ọlọ́run lọ́gànjọ́ òru pé Ọlọ́run, ọmọ obìnrin yìí, báwo lẹ ṣe fẹ́ kí n ṣe ọ̀rọ̀ ẹ̀ sí? Nǹkan tí wọ́n Ọlọ́run bá sọ fún mi ni máa Ọlọ́run á sọ fún ẹ pé kó dáríjì, pé gbogbo nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀, kó dá padà fún un. Nítorí nǹkan ayé ni, nǹkan ayé ni, ó dẹ̀ máa báyé lọ ni, kò sí nǹkan kan tá a fẹ́ mú lọ síbi kan. Nǹkan ayé òun ni gbogbo nǹkan yẹn. Kó wá wo ọjọ́ tó ti ń dùn fún ẹ̀yin méjèèjì. Mo ń wo àwọn fídíò ẹ̀yin méjèèjì kan, mo dẹ̀ ń sun ẹkún.
Àǹtí, òun mò ń wò yìí, omi ń jábọ́ lójú mi. Ẹ wo kan.
Wípé gbogbo ẹni
He was singing for her.
Ẹ̀túká, gbogbo ẹni tó sọ òkú ọ̀pá ẹ̀túká sí àárín ìwọ àti Táyọ̀, wọ́n máa sunkún gbẹ̀yìn ayé ẹ̀ ni.
Ẹ ṣe.
Gbogbo ẹni tó sọ pé kí àárín ìwọ àti Táyọ̀ kó dàrú, kó di báyìí, onítọ̀hún máa sunkún gbẹ̀yìn ayé ẹ̀ ni.
Just like that.
Ìwọ lè máa mọ̀ ọ́n, Fẹ́mi. Táyọ̀ náà lè máa mọ̀ ọ́. Ìwọ lè ròyìn pé bóyá ẹni tó wá ń fún ẹ lọ́rọ̀ sọ, ó ń wá protection ẹni, kò fẹ́ kó ṣubú ni. Àbí Táyọ̀ náà lè máa wò pé ẹni tó ń mú un rìn, ó fẹ́ mú jókòó ayọ̀ fóun ni. Ó ti mọ ọ̀rọ̀ ọkọ tóun jẹ́. Àmọ́ àwọn tóun yẹn, mi ò mọ bí tó, mi ò mọ ọmọ tó jẹ́ o. Mi ò mọ ọmọ tó jẹ́ o. Àmọ́ bó ṣe lè mú ọmọ tó jẹ́. Ṣé tó bá ń sùn sí i, tó ń rántí nǹkan tí Táyọ̀ ń go through, báwo ló ṣe ń feel? Àbí kò sí ẹ̀jẹ̀ lára ẹ̀? Ẹ́ ìjọ rántí nǹkan tó gbẹ̀yìn Jésíbẹ́ẹ̀lì tó lọ́ọ̀ká dáadáa, lọ́wọ́ nǹkan tó gbẹ̀yìn Jésíbẹ́ẹ̀lì. Ó wo nǹkan tó ń dùn, ó wo ilé tó ń dùn. Àwa obìnrin, many times a máa fèsì ọkọ wa. Wọ́n ti bá gbọ́ pọ̀ ní girlfriend kan, sẹ́yìn kan bá lóyún fún ẹ̀ta, máa pẹ́ máa para mi. A máa ń sọ ṣeré ni. Àwọn obìnrin máa ń sọ ṣeré ni. Ìyẹn ò mean wípé kéèyàn pa ọkọ ẹ̀. Ìyẹn ò mean pẹ́ni tó sọ síta ó fẹ́ pa ọkọ ẹ̀. Àìjẹ́ tó ń jẹ́ èèyàn ẹ̀ ní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹni tó bá máa pààyàn ò ní sọ síta. Kò ní sọ síta. Ìwà adé tó ń mo wù ẹ́, ojókòó sẹ́gbẹ̀ẹ́ fún ẹ̀mí. Ó ní à, ó ń kọrin, ó ń jó nínú mọ́tò, ó ní idán. Ah! Inú ẹ̀dẹ̀ ń dùn, obìnrin dẹ̀ ní ẹ́, ó dẹ̀ gbé bànújẹ́ pàdé obìnrin ẹgbẹ́ ẹ̀. Ó dẹ̀ wá sọ pé kí ni ayé tiẹ̀ dùn kó náà rinrin. Adé tó wù mí ò mọ̀ ẹ́, tó bá kè ní kọ́lá tí ilé ayé yẹn máa dùn ọ́ lọ́wọ́ sọ̀kò bànújẹ́ sí.
Àmín ṣàlà o.
Mi ò mọ̀ ẹ́ o, èmi ò mọ̀ ẹ́ o. Lọ́la pé Táyọ̀ fi ẹ́ ṣe confidant, ó fi ẹ́ ṣe ó dẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ náà ni pé à ẹ máa pa, máa pa, ẹ máa para rẹ tó bá fẹ́ yọ̀kan lé mi. Ọ̀rọ̀ tó pọ̀ sọ bí ọ̀rọ̀ eré, right? Ọ̀rọ̀ tó máa pọ̀ bóun ṣe sọ síta yẹn, nǹkan kò gbọ́dọ̀ ṣe Fẹ́mi, òun náà máa hold responsible. Inú ẹ̀dẹ̀ ń dùn mo ṣe ń rí nǹkan tí Táyọ̀ ń go through, chronic depression. Ókè, tí Táyọ̀ bá gbàbẹ̀ tó dèrò psychiatric hospital dé, tó ń wọn máa pẹ̀lú àwọn tó máa lọ wò ó bẹ̀, àbí? Àmọ́ gbogbo nǹkan tó nílò sọ́kàn wọ́n máa ṣẹlẹ̀ sí Táyọ̀ tó ń ìwọ ló máa ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ní lọ́kàn wọ́n máa ṣẹlẹ̀ sí Táyọ̀, ìwọ ló máa ṣẹlẹ̀ sí. Ó wọnú ilé ayé Táyọ̀ láti ṣe alámí, láti ṣe ọlọ spa nínú ilé ayé Táyọ̀ ni. Ó lọ nǹkan tó lọ ṣe. Ìwọ ló mú lọ sílé ológun, ìwọ ló pọ̀ lè kó wá jà, ìwọ ló pọ̀ lókòkò wa mú. Àmọ́ nǹkan tẹ̀mí wọn kọ́ máa bẹ́ẹ̀ fún Fẹ́mi Abdulateef, wọlá oṣù tẹ fẹ́ wọnú ẹ̀ yìí, tẹ́yìn Muslim fẹ́ wọnú ẹ̀ yìí, wọlá oṣù yẹn, wọlá wípé àwọn ọkọ̀
Oṣù alápọ̀nlé, oṣù ìdáríjì.
Jẹ́ ẹ̀ṣẹ̀ wọ́n náà pẹ́.
Àwọn nǹkan kan wà tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó lè bá ìyá sọ, tó lè bá bàbá sọ, tó lè bẹ́ẹ̀ dá àlàyé kan sọ, tó lè fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ. Wá wọlá yẹn, kó wá wọlá wípé ibi tó rà fún ọmọbìnrin yẹn, ó bá níbẹ̀ ni, nítorí pé ó rent ibẹ̀, ó dẹ̀ wọ́n pé ìgbà tó fẹ́ Ọlọ́run túbọ̀ ṣínà bùkún, ó ṣínà ọlà fún ẹ, ó ṣínà gbéga fún ẹ. Ó dẹ̀ wá sọ pé ó fẹ́ fi compensate ìyàwó ẹ̀, ó rà á fún, right? Nítorí ìfẹ́ tó ní sí ẹni. If not, á ti sọ pé let them put my own name there, á ti persuade, á ti bẹ̀, á ti kúnlẹ̀, wá ti ní kàn forúkọ ẹ̀ sí. But tó believe wípé nǹkan tó bá jẹ́ tọkọ òun tòun nìkan, tó bá jẹ́ tòun tọkọ òun. Èmi ò ní kó gbà padà, mi ò ní kó gbélé fún, àmọ́ jọ ṣọ́ọ̀bù yẹn, ó lè ṣẹ̀ṣẹ̀ sọ pé kó lọ gba ṣọ́ọ̀bù sí Maryland, àbí kó lọ gba ṣọ́ọ̀bù sí Onípàánù, àbí kó lọ gba ṣọ́ọ̀bù sí Lẹ́kí. Ibi tó ti mọ̀ ọ́ mọ̀ nìyẹn. Nígbà tó dẹ̀ ti rà á fún, ó lè decide lọ́jọ́ iwájú kó sọ di pẹ̀tẹ́ẹ̀sì, kó sọ di kínní, but ibi tó ti mọ̀ ọ́ mọ́ nìyẹn. Most of àwọn tó ń ṣe business tó ti jìnnà lọ níbẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ business wọn, tó bá máa expand, wọn ń fi ibẹ̀ yẹn lẹ̀ for anything. Ibẹ̀ yẹn ló sì máa jẹ́ orísun ayọ̀ wọn. Kó wá jọ nítorí Ọlọ́run, kóun náà lè stand on her own. Tó bá ń ṣiṣẹ́, tó ń rọ́jà tà, á máa rówó tọ́jú ara ẹ̀. Kò ń ṣe pé o kàn kọ́ sáyé má kọ́ sọ́run, kọ́ Fẹ́mi, kọ́ sí ayé má kọ́ sọ́run. Nítorí tó bá ba lọ báyìí, tó o bá dá ibi ọjà yẹn padà fún, èló ní 160 million níbi tọ́lọ́run ti kẹ́ ẹ dé, Abdulateef Ìṣọ̀lá, níbi tí Ọlọ́run ọba ti kẹ́ ẹ dé, èló ní 160 million níbi tí Ọlọ́run kẹ́ ẹ dé, pẹ̀lú obìnrin tó forí lakú 9 months, ìjọ òun fẹ́ kú, ó fẹ́ yè, tọkọ yẹn fi jáde lára ẹ̀? Èló ní 160 million tó tiẹ̀ kọ́ máa sọ pé òkè ẹ̀dá bẹ̀ yẹn padà fún un, tó máa kọ́ dẹ̀ máa dá padà fún un. Òkè the only thing tí mo fẹ́ ní pẹ̀lú ẹ̀ nìyẹn, kọ́ dá padà fún ẹ. Má pè mí mọ́. Anything tó bá fẹ́ lórí ọmọ mi, lọ máa bá lọ́ọ̀yà. Wàláì, Ọlọ́run gbọ́, inú àwọn áńgẹ́lì lọ́run á dùn, inú àwọn màláìkà á dùn, inú Ọlọ́run náà tún wá dùn sí fún ẹ jù ju. Tó bá kú, kò sí nǹkan tó fẹ́ gbà. Ọlọ́run, tó bá kú, a blood is on you. Kò sí bó ṣe lè wù kó jẹ́. Tẹ́mi ẹ̀ bá gbọ́, kò ń ṣe ẹni tó fìbọn pààyàn àbí ẹni tó fi ọ̀bẹ gúnyàn nìkan lápàyàn. Ẹni tó dá chronic depression, tó lead sí suicide, tó lead sí kéèyàn wà suicide, àbí kéèyàn attempt ẹ̀, àbí kéèyàn tiẹ̀ carry it out gangan ni òun gangan ló lórí apààyàn. Kó wá rántí wípé màá ṣe bí ìyá ò lè ṣe ìyá fún ọmọ àrídùnnú yẹn, màá ṣe bí bàbá ò lè ṣe bàbá fún. Kó tiẹ̀ ṣàánú ọmọ ìtọ́mọ yìí bá wá jọ ọlọ́mọ tọ́ta ẹ̀ bá di rádaràda tí ò gẹ̀ẹ́ta rẹ̀ mọ́, tó dẹni tó ń fi sí orí psychiatric evaluation, psychiatric drug lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ ìyá ẹ̀ ṣì wà láyé, má pa mọ́ mi Táyọ̀. Ṣé ní Táyọ̀ ní àrídùnnú ọmọ fún ìyá ẹ̀? Má jẹ́ kí ìyá ẹ̀ máa wò kọ́ máa sunkún, káwọn ẹbí ẹ̀ máa wò kọ́ máa sunkún. Èmi tún ń sọ, mi ò ní kó fẹ́ padà o. Èmi ò tiẹ̀ gbàdúrà kẹ́yìn méjèèjì fẹ́ra yín padà. That is the bitter truth. Ẹni tó bá ti kàn ló máa mọ̀, tó bá ti kàn rí ló máa mọ̀. But jẹ́ kó gba ṣọ́ọ̀bù ẹ̀ padà, kó máa tajà ẹ̀. Ó lè wọlé fún gan, ó lè gba restraint order lórí ẹ̀ ní kóòtù pé anything tó bá fẹ́ fún ọmọ ẹ̀, kọ́ lọ́ máa gbà lọ́dọ̀ lọ́ọ̀yà. Ó lè ní kó má pè é mọ́ gan pàápàá, àmọ́ dá source of her livelihood dá padà fún. Ẹni tó bá gbóúnjẹ lẹ́nu yàn, apààyàn ní. Tó bá dí ọ̀nà àti jẹ àti mú ọmọ ẹ̀dá àyàn, apààyàn ni. Obìnrin lè fi ṣe yẹ̀yẹ́ lójú ọkọ ẹ̀gbọ́n, kó má sọ lẹ́yìn gan. Àìmọye wa ta sọ lójú ọkọ, tó bá fẹ́ èèyàn lémi, máa pa ẹ̀, máa pa onítọ̀hún yẹn, máa dúró lé, a máa sọ yẹ̀yẹ́ ni kò dé ibi tá a ti sọ ló ti mọ̀. Àmọ́ wọ́n dé tó wọn tún padà sọ́dọ̀ ẹ̀ lọ́kọ́ sílẹ̀ o. Wàláì, kó máa wẹ̀ nú àgbo, kó máa dáná àgbo lé ẹ lórí. I don't want to know who you are, how you are. Tó bá rí mi ní títì gan, ó lè cross mi o. Tí bá wá Nàìjíríà, Ọlọ́run ọ̀bọ, ó lè cross mi. Tó bá cross mi, ọmọ àlè ní ẹ. Tó bá wá Nàìjíríà, ó lè cross mi. You right? Wàláì, gbogbo nǹkan tó ṣe fún Táyọ̀ yìí, tí wọn ò bá gbà, ọmọ ẹ̀ á gbà. Tọmọ ẹ̀ ò bá gbà, ọmọ ọmọ ẹ̀ á gbà. Ojú ayé.
Tí ẹni tó ṣerú nǹkan tó ṣe yìí lọ́ka nínú Báíbù. Jésíbẹ̀lì, ajá jẹ ẹrun ẹ̀, ó tún lá ẹ̀jẹ̀. Ọlọ́run ọba ń gbọ́. Ajá jẹ ẹrun ẹ̀, ó tún lá ẹ̀jẹ̀. Tó bá rò pé o ti ṣe, o ti ṣe láṣẹ gbé. Àmọ́yé yín tẹ máa bọ́ sórí social media, tẹ máa rẹ́rìn, tẹ máa jó, tẹ máa wọnú yàrá lọ, tẹ máa máa sun ẹkún kíkorò. Tó jẹ́ pé ẹkún kíkorò tẹ́ ẹ̀ ní rí èèyàn bẹ̀yìn lẹ máa máa sun. Ẹni tó ṣerú nǹkan tó ṣe, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Because kò sí bó ṣe lè jẹ́. Tó o bá tiẹ̀ ní bá Táyọ̀ sọ̀rọ̀ láéláé, wàá mú ojú ẹ̀ kú o, wàá mú ojú ẹ̀ kú o. Ò ní dá sọ̀rọ̀ wọn. Àìmọye ọ̀rẹ́ àtọ̀rẹ́ tó jà, tó jẹ́ pé wọ́n jà seriously, tó dẹ̀ máa gbọ́ pọ̀lẹ́ àtọkọ ẹ̀ yẹn wọ́n ń bára wọn jà, tó máa lọ máa pe ọkọ ọ̀rẹ́ ẹ̀ lẹ́yìn, tó máa máa bẹ̀ ẹ́, tó máa máa bẹ̀ ẹ́ wípé kò jọ nítorí Ọlọ́run, kó dáríjì, kó má wo tẹ̀sẹ̀. Àmọ́ wọ́n dúró nídúró pé o ṣàfẹ́ pa Táyọ̀. Ìdúró tó dúró, ìdúró pọ̀ fẹ́ pa ni, kò dúró nídúró wípé à máa tú àṣírí ẹ, nítorí ìdúró pọ̀ fẹ́ pa ni. Inú ẹ dẹ̀ ń dùn, ó tún bọ́ sórí social media, ó sọ pé ìjọ my boss, ìjọ, ó tún sọ. Inú ẹ dẹ̀ ń dùn, ó dẹ̀ ń lè díjú, ó lè ń sùn níbi tó mọ nǹkan tó ṣe fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Once upon your friend, once upon a time, a good friend of yours. Kò dá o. Àmọ́ Fẹ́mi, wọn mo tún máa bẹ̀ o. Mo mọ̀ wípé wàá gbé wò lọ́tún lọ́sì, wàá bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ kó tó wọnú oṣù àwẹ̀ tó ń bọ̀, tó máa bẹ̀rẹ̀ ní February 17. Kó tó wọ̀, wàá dẹ̀ ṣirò, wàá yọ̀ǹda bẹ̀ yẹn fún un, wàá tiẹ̀ fi wo ijọ́ tó ti nice sí ẹ, right? Wọ́n ní behind every successful man, there's always a prayer warrior woman, always a prayer warrior woman, pé Ọlọ́run jẹ́ kásìkò mi kó sọ ọkọ mi, jẹ́ kí ìgbà mi sọ ọkọ mi, jẹ́ kí ẹ lè ó lè dọ́là kẹjà, kó bú ẹ, kó ṣe pé, but behind ó sì gbàdúrà. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà yẹn lórí ẹ. Ìyẹn ló máa ro Abdulateef Olúwafẹ́mi, ọmọ bàbá nílọrin. Ìyẹn ló máa wo gbogbo ọlá àwọn àáfàá gidi tí wọ́n sì lọ rí dìde, àwọn tó ti kú, àwọn tó ṣì wà láyé, àwọn tó tún máa dìde lọ́la. Wọ́n wọ ọlá ànábì Muhammad sallallahu
Tí àǹtí bá sọ̀rọ̀ tán, máa play another voice note. Ẹgbẹ́ ọ̀nà.
Wọ́n lá kó ṣàánú ọmọbìnrin yìí, kó gbé ọ̀nà àgbàríjẹ àgbàrímu ẹ̀ fún, nítorí gbogbo wa là ń gbàdúrà ẹ má jẹ́ kọ́nà àgbàríjẹ àgbàrímu Olúwa má jẹ́ òdí, má jẹ́ kó ti ọwọ́ ẹ̀ dí, nítorí ti Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ́ o, Táyọ̀, torí tí èèyàn tí ọ̀rẹ́ méjì tàbí ọmọ ìyá méjì tó bá wọlé, wọ́n bá rẹ́rìn bọ́ta, wọ́n tanra wọn ni o. Àmọ́ tí wọ́n bá bọ́ta, tí kan gbọ̀tún, tí kan gbòsì, wọ́n bára wọn sọ tọ̀rọ̀ ni o. Ó ti bú, ó ti bú, ó ti bú burúkú jù, burúkú jù. White wedding ló ṣe. Ó lè lọ sí registry náà, ẹ̀jẹ̀ tó yìí, ó máa fi ọwọ́ lẹ́rọ̀ mi. Ó ti mọ bí tó ti lọ gbọ́n ẹ̀wà. Ó ti rọ́kò kúkú nílẹ̀ kó tó wọnú oko kúkú lọ gbọ́n ẹ̀wà. Ẹni ò mọ̀ pé lọ́rin ló ti wá, ẹni ò mọ̀ pé divorce ló fẹ́, ẹni ò mọ̀ wípé wọn ò bí ṣìnà, wọn bí mọ́ wọn ní, wọn bí mọ́ àwọn ọkùnrin ni, most especially àwọn Ìlọrin, àwọn gbogbo mi, àwọn bọ̀dá àáfàá wa ní gàá. So wá ti gbà wípé nǹkan àgbélébùú tọ́lọ́run gbé fún ẹnìyẹn, wàá gbé nǹkan tọ́lọ́run dàságbádé ẹnìyẹn, wàá máa yànjú. Ó nẹ́tì ní wípé kò ní gbé obìnrin wá bá ẹ lé, kò dẹ̀ gbóbìnrin wá bá ẹ lé rí. Kò gbé obìnrin wá bá ẹ lé rí. Ó ò ní lọ kó lọ sọ́ọ̀tẹ́ẹ̀lì, kó bà gbogbo nǹkan tó wà lóòtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì jẹ́, bó bá tiẹ̀ jẹ́ Fẹ́mi ló ní òtẹ́ẹ̀lì. Ó ò ní lọ kó sọ pé ó fẹ́ wo obìnrin kan tí ọkọ ẹ gbé sí yàrá lóòtẹ́ẹ̀lì ìgbà tí ò gbé wá sí yàrá ẹ̀. Wọ́n á fọwọ́ lẹ́rọ̀ ni. Kò bá lóun fẹ́ fẹ́ yàwó lé ẹ. Àìmọye, àìmọye. Ẹ wo ókè, tí Fẹ́mi bá jọba, tó bá jọba, Ìjẹ̀bú ni màmá ẹ̀ náà. Tó bá tọ́ títí tóun náà ṣe bíi bàbá Àjọkẹ́, kó sọ pé lè yá òun, òun lòun máa jọba. Tó bá jọba ńkọ́? Ó máa ní kó má nà olórí míì ni. Olórí àẹ́sẹ́dẹ́ǹtì àbúrò mi tó da olórí Sẹ̀kínátù nìyẹn. Ó gbàrúkà lọ́wọ́ ọkọ ẹ̀, legal wife ọkọ ẹ̀ ni. Wọ́n tó jókòó sáyẹn, ó jókòó ní gbòó, ó dẹ̀ kọ́ máa
Ẹ ṣé, mummy Táìtà, ẹ ṣé.
Ó Over the world ló lórí Sekinat Elegushi ló ti kọ̀ máa ní respect ti pọ̀ fún jù. Ní respect ti pọ̀ jù fún. Kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ni nǹkan? Ọkọ ẹ fún ẹ nífẹ̀ẹ́, ó tọ́jú ẹ nígbà yẹn, àfi tá a bá máa purọ́. Ó dẹ̀ respect ẹ, kò gbóbìnrin cross, kò gbóbìnrin cross wá síwájú ẹ. O ò ní láti bọ́ síta lọ máa jà káàkiri, lọ máa ṣe kí dẹ́ńkì ló lọ náà rẹ̀ nù Nollywood fún. Nítorí kọ́ lè máa ṣèké fún ẹ. Nollywood wá jẹ́bi tó ti gbọ́dọ̀ lọ náà rẹ̀ nítorí kọ́ lè máa ṣèké fún ẹ. Òun náà èké yìí náà lọ ṣe fún ẹ yìí. Tó jẹ́ pé wọ́n spy, wọ́n wá wọ́n dẹ trap lẹ̀ fún ẹ ni tó ń fi sọ ẹ́ dọ̀rẹ́. The only thing, kó ṣàdánù àtijọ́ àti mọ ẹ, kọ́lọ́run bá wa kó sí nínú, kó wọlá oṣù tá máa wọ̀ next month yìí, kọ́lọ́run wọlá ìjọ tí ìyá àti bàbá tí wọ́n pàṣẹ, kọ́lọ́run ṣe á ní ti pé Abdulateef Ìṣọ̀lá lọmọ tó ń bọ̀ yìí, kọ́lọ́run bá wa kó sí nínú, kó dá kínní. Ó lẹ́jọ́ láti rò ó, tiẹ̀ ní nǹkan kan láti sọ, má bọ́ ta mọ́, kàn máa gbàdúrà sọ́lọ́run, kó kàn máa gbàdúrà sọ́lọ́run, kó dẹ̀ máa sọ pé kọ́lọ́run vindicate ẹ. Ọlọ́run vindicate mi, gbogbo ẹni tó da marriage mi rú, jẹ́ kí ọjọ́ alẹ́ wọn kó dàrú, kó fìbànújẹ́ ṣọjọ́ alẹ́ wọn, torí tá a bá fìbànújẹ́ ṣọ̀sán, Ọlọ́run tún lè jẹ́ kí dùnú díẹ̀ tún wọnú ayé wọn. Bọ̀tọ́jọ́ alẹ́ tí ò síbi tí tó ń fẹ́ gbà mọ́, nǹkan tó kàn máa sọ fọlọ́run nìyẹn. Má sọ fọlọ́ pé ẹ èmi dẹ̀ kọ́ ni mo ṣe o, ẹ nígbà tí tó ń dẹ̀ mú mi lọ síbi báyìí. Ó ní ìdí yẹn mọ́ lọ́wọ́ tó wà yìí o, ó ní ìdí yẹn mọ́ o. Àti jẹ àti mú ẹ ló kù, àti jẹ́ èèyàn ẹ padà láyé láti dúró lórí ẹsẹ̀ ẹ, kọ́dà àti jẹ àti mú ẹ kọ́dà padà fún ẹ, òun ló ní sìn yẹn o. Èmi ò ní sọ jù yẹn lọ o. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Àwọn ọgbọ́n lélẹ́yìí o. Ah, my best friend for life. Àbí kí wọ́n ti máa ń ẹ forever.
Ẹ ṣe máa
Kò sí yẹn o, ẹ̀yin obìnrin, ẹ fi eléyìí kọ́ gbọ́n o. Ẹ fi eléyìí kọ́ gbọ́n, ẹ fọmọ yín ṣọ̀rẹ́ yín, ẹ fọlọ́run yín ṣọ̀rẹ́ yín. Ògiri fọ́kànlá nínú ilé yín, ẹ fi ṣọ̀rẹ́ yín, ẹ bá sọ̀rọ̀ o. Ẹ wúlẹ̀ láàrin yàrá yín, ẹ sọ̀rọ̀ sínú ẹ̀kọ́ tó bá ń dùn yín nínú. Kò sọ̀rọ̀ kankan bì kan o. Àbọ̀ mi rèé.
Ẹ ṣe máa. Fún gbogbo ẹ̀yin tẹ́ dé tẹ́ ń sọ pé ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, everybody. Fún gbogbo ẹ̀yin tẹ́ dé tẹ́ ń sọ pé you have not heard from the second person, she has updated, and the voice notes náà tá à ń sọ látijọ́ yìí náà pé we hope it won't come out, she has started playing it, but this voice note, as I have been told, that it is manipulated, that she removed some things there. Wọ́n ní dé tó ń tó bá tó bẹ́ẹ̀, wọ́n ní tó bá tó bẹ́ẹ̀ kó play gbogbo ẹ̀ tán. That voice note, wọ́n ní kò ṣe. She has released another one. Let's listen.
Voice note na water.
Jẹ́ kí n mọ̀ pé màá jẹ́ kó mọ̀ pé èmi ò dájú.
Ìbàjẹ́ kọ́ ní ọ̀gá Bello máa ní stroke. Mi ò process ẹ̀, wọ́n fi ní ṣáńlá ṣìírí lọ́wọ́ yín, wọ́n á fi ní stroke yìí.
Wọ́n á ní stroke. Orúkọ tó ní àwọn ọ̀rẹ́ kó bàjẹ́, máa bá wọn bàjẹ́ yànnàyànnà yànnàyànnà yànnàyànnà. Wọ́n padà ní stroke.
Ah, ah.
Nígbà má jẹ́ nǹkan fíìmù lórí wọn.
Ẹ wá lèmi ò ní collect. Báwo mi ṣe ní collect gbọ́ ọ̀dẹ̀ ẹ bá yẹ?
Báwo ló ṣe fẹ́ collect? Ọmọ tó mú mi lọ church. Káyà ọmọ mi lè yá, òun náà ní issue, omi àdúrà, tàrà sí wọ́n ti tú.
Táyọ̀, aláì, àwọn ọ̀gá mi lò wọ́n á pa mí, wọ́n á ní ọ̀tá mi ò ní gbé mímọ́ ní industry.
Báwo náà ẹ fẹ́ pẹ́? No, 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 no. Ládùúrà ọ̀rọ̀ tí mo sọ ìkàlẹ̀ yìí dé tó. Báwo ni wọ́n ló jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀?
Nígbà tó bá ní ibẹ̀ làṣírí wọn ti tú.
No. Mo rìn jìjì no. Oh God, ọ̀dẹ̀ ní ọ̀dọ́.
Ẹ̀mí pé bí mo ṣe ń dá ìwé ẹ̀bẹ̀ ṣe fún ẹ̀yà mi ṣe pé ẹ́ àwọn ọ̀rọ̀ tí ò gbọdọ̀ bọ́ síta lọ̀rọ̀ yẹn.
Torí ìyẹn ló le jù mọ̀ gbogbo àrẹ̀ mi. Báàrẹ̀ mi kékeré tí mo tẹ́ pé tí bá dárí jì kan tó ṣì wọ́n mi kì í ṣe kí n take down Instagram page ẹ̀.
Instagram page wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ láti zero follower.
Báwo lè yẹn
Mò ń wá ẹni tó máa bá mi ṣe, kódà mo lè sanwó. Mò ń wá ẹni tó lè máa bring it down.
Instagram page wọn.
Yes.
Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀?
Ah, no, kó lè fi yìí. Torí ó ti dé state kan lórí àyè àwọn nǹkan tó jọ lójú ni mò ń sọ yẹn.
Pípé ok, oh yeah, èyí lẹ súnmọ́ ẹmọ tó jọ wọ́n lójú jù.
Àwọn nǹkan tó sọ jọ lójú ni mo sọ. Máa jẹ́ kó mọ̀ pé èmi ò dárí.
Wọ́n tún fẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kejì sí ni o. Ẹ ti gbọ́ nǹkan tó sọ, ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ẹjọ́ ń torí ọlọ́ọ̀ jẹ́ kí n ṣe tọ́kẹ́ tó sọ̀rọ̀. Ẹjọ́ ẹ bá mi mute. Ó confide in her wípé, look, máa bá ti Fẹ́mi jẹ́ ní sẹ́ẹ̀, so ó fẹ́ ní mi sí òhò. Ẹ mọ̀ pé ìfẹ́ ti kó sí lórí, kò mọ ohun tó ń ṣe mọ́ tó rọ́kọ́ kó kúrò lé wá ń confide in ọ̀rẹ́ ẹ̀. Tẹ bá rí nǹkan tí dé tó ń ṣe ọlá tó ó ń fọ̀rọ̀ fà á lọ́rọ̀, ó fọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. When you have a friend tó bá ti ń wá tó ń ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ẹ wà careful. À ń kọ́gbọ́n ni. Ẹ ní sùúrù kẹ́ gbọ́ dáadáa.
Ìgbàdé ọkọ ní ọ̀gá Bello máa ní stroke, mi ò process ẹ̀, wọ́n fi ní ṣọ́nà àṣírí lọ́wọ́ yín wá.
Ṣé rí nǹkan tó ga Bello tí kinní yẹn tó fi dùn wọ́n jù? Kọ́ sọ pé bàbá oníbàbà tó ti wà láti ìjọ yìí pé tí n bá máa fi dé pẹ̀lú ilé ayé wọn tán, wàláì stroke máa gbé wọn ni. Ẹ mọ ẹlòmíà kó máa lẹ́nu, ẹ mọ tẹ máa sọ ní tó máa kó bá yín lọ́jọ́ ọ̀la. Ẹ wò ó.
Ìgbàdé ọkọ ní ọ̀gá Bello máa ní stroke, mi ò process ẹ̀, wọ́n fi ní ṣọ́nà àṣírí lọ́wọ́ yín wá fi ní stroke.
Wọ́n á ní stroke. Orúkọ tó ní ọ̀gá ẹ̀kọ́ bàjẹ́ máa bá wọn bàjẹ́ lọ́nà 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 lọ́nà, wọ́n padà ní stroke.
Ah, ah.
Nígbà má jẹ́ nǹkan fíìmù lórí wọn.
Ẹ wá lèmi ò ní collect. Báwo mi ṣe ní collect bí àgbẹ̀gbọ̀ rẹ̀ bá ṣẹlẹ̀?
Báwo ló ṣe fẹ́ collect?
Mi
Ọmọ tó mú mi lọ church. Káyà ọmọ mi lè yá, òun náà ní issue, omi àdúrà, gbàlà sí wọ́n ti tú.
Táyọ̀, aláì, àwọn ọ̀gá mi lò wọ́n á pa mí, wọ́n ní ọ̀tá mi ò ní gbé rí mọ́ ní industry.
Báwo náà ẹ fẹ́ pẹ́? No, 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 lọ́dún ọ̀rọ̀ tí mo sọ ìkàlẹ̀ yìí dé tó. Báwo ni wọ́n ló jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀?
Nígbà tẹ́ bá ní ibẹ̀ làṣírí wọn ti tú.
No, mo rìn jíjẹ no. No, God, ọ̀dẹ̀ ní ọ̀dọ́.
Ẹ̀mí pé mo ṣe ń dá ìwé ẹ̀bẹ̀ ṣe fún ẹ̀yà mi ṣe pé ẹ́ àwọn ọ̀rọ̀ tí ò gbọdọ̀ bọ́ síta lọ́rọ̀ yẹn.
Wọ́n rí ìyẹn ló lè jù mọ̀ gbogbo àrẹ̀ mi. Báàrẹ̀ mi kékeré tí mo tẹ́ pé tí bá dárí jì kan tó ṣe wọn mi kì í ṣe kí n bring down Instagram page ẹ̀.
Instagram page wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ láti zero follower.
Báwo lè yẹn
Òun wá ẹni tó máa bá mi ṣe, kódà wọn lè sanwó. Òun ẹ̀ tó lè máa bring it down.
Instagram page wọn.
Bẹ́ẹ̀.
Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀?
Ah, no, kó lè fi yìí. Torí ó ti dé state kan lórí àìní àwọn nǹkan tó jọ́ lójú ni mò ń sọ yẹn.
Okay, oh yeah, ẹ̀yin ẹ súnmọ́ ẹmọ tó jọ wọ́n lójú jù.
Àwọn nǹkan tó sọ jọ́ lójú ni mo sọ.
Torí ó sọ pé gbogbo nǹkan tó máa tó jọ́ lójú òun máa bring it down. Ṣé reason tí wọ́n lọ ń bẹ àwọn ọ̀gá Bello, gbogbo ohun tí wọ́n lọ ń play fún gbogbo ibi tí wọ́n lọ nìyẹn. Nígbà tí governor, ex governor gbọ́rú eléyìí, ó ní, "Ah, ìwà mọ́ ta fẹ́ ṣe sọ̀rọ̀ yìí o," because Fẹ́mi náà máa ní àti bàbá Bello wípé ọmọ tó fẹ́ pa èmi, wọ́n á ní ọmọ tó fẹ́ mú ọmọ mi tó fẹ́ sọ ọ́ di ẹ̀dùn arinlẹ̀. Òun nìyá ṣe dá tó fi sọ pé ó fẹ́ kán mi lẹ́yìn ọ̀kan. This is a boy that is doing very well. Tó bá mú Instagram bíi 14 million bọ́lẹ̀, kó wá bẹ̀rẹ̀ all over again. Ó finú wénú, ó ti jẹ́wọ́, ó sọ̀rọ̀ jù. Next person.
Okay o, ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́, mummy.
Ẹ kú iṣẹ́ ìní.
Yes, ma.
Ọ̀rọ̀ yìí gba ká mí kanlẹ̀ o. All the same, ẹgbẹ́ la máa bẹ òṣìkà. Ìjẹ́ iṣẹ́ òṣìkà ẹni tó jàre ń sìn. Mi mọ ibi tí ìgbà ti bẹ̀rẹ̀ láti mọ̀. Wọ́n ní aṣígbọ̀wá bá Táyọ̀, ọ̀rọ̀ wà o, a gbọ́dọ̀ bẹ wí. But because of the situation tó wà, èmi ò ní fẹ́ kó lọ commit suicide. Èmi á sì gbé ọ̀rọ̀ ẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan. That is the primary reason tí èmi ò fi ní pẹ̀lú báwọn bá ẹ wí lálẹ́ yìí. Apart from the fact that mi ò lè ní o ṣe ọ̀rẹ́ yàn. Onígbà táwa náà kọ́kọ́ máa rí ọ̀rẹ́ ṣẹ́fẹ̀ mi náà o.
But kò tó yìí. Bóyá yẹn ló jẹ́ káwa tètè sit up. Ta fi ní principle pé kò sí nǹkan tó ń jọ rẹ̀, acquaintance la ní o. Wọ́n ṣe tó mi ò lè bẹ́ wípé olóòrẹ́ àbó olóòrẹ́ nǹkan ló máa ń kọ́yàn gbọ́n. Like I said, gbogbo iṣẹ́ tí mo ti rán sí ẹ, mo mọ̀ pé ìwọ náà wàá ti jókòó. Gbogbo lessons tó yẹ kó learn wàá ti learn ẹ̀. Wàá sì lọ́rẹ̀ẹ́ o, boundary ló máa fi sílẹ̀. Firm boundary and principle ló máa ní. Torí ò ní dágbó ṣe, no man is an island, èèyàn ló máa bá sọ̀rọ̀. But ẹ̀kọ́ ńlá lélẹ́yìí kọ́ ẹ. Ìdí tí mi tún ṣe lè gba ẹ wí ni wípé nígbà táwa náà kéré, ẹnu wa mú un. Mo búyọ ọkọ mi o, mo pè ọkọ mi lájẹ́, mo ṣépè fáwọn àbúrò ọkọ mi because alára gbígbóná lèmi náà. But ibi tá a ti sọ orí ètè tá a sọ ló mọ̀ àmì ìnẹ̀ ìyẹn ni mo ṣe ní empathy fún ẹ. Sórí ìwọ tó ń pè ní tóun yẹn, mo fi ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run á ṣèdájọ́ ẹ̀ torí pé o mọ̀ pé ó ṣe kà. Kó má jáde, kó má jáde, àwa ti gbọ́ voice mail yìí ti voice note yìí tipẹ́tipẹ́ o. Ṣùgbọ́n ó ti pàpà wá jáde sí public nsìn. Ọpẹ́ ní fọlọ́run. Ẹ̀ẹ̀kan lèèyàn ń kú. Tó bá dẹ̀ sí ọ̀rọ̀ pé wọ́n kò látara àwọn wá gba ṣọ́ọ̀bù, tí mo pé ó ṣeé ṣe kó má jáde, òun ló tún bí ọ̀rọ̀ Táyọ̀ síta. Because á heal, kì í ṣe pé kò ní heal, but ọ̀rọ̀ pé wọ́n tún wá gba ìjẹ́ lẹ́nu ẹ̀, òun ló fa gbogbo nǹkan tó ń trend lórí social media nsìn. Òun voicemail tó fi sílẹ̀, ìgbà tó ń bá sọ̀rọ̀, the first voicemail tí Àjọkẹ́ play, ìwọ máa ló ń sọ gbogbo ọ̀rọ̀ tí Táyọ̀ sọ màlá ń gbọ́. Táyọ̀ máa já wèrè kó máa kàn déédéé sọ̀rọ̀ sáfẹ́fẹ́. Kó mọ role tó play bẹ́ẹ̀. On purpose ló ṣe ń rí ìkọ́dẹ̀ dẹ̀ ń wáìnì. Lọ́nà dẹ̀ rò pé òun purọ́ lọ́rọ̀ òun, ó ń jábọ̀ lọ. Ó dẹ̀ ń jábọ̀ lọ yẹn, ò wá níbẹ̀rù Ọlọ́run wípé out of anger, out of jealousy, òun ló fi ń sọ, kò lè hàmì ṣinṣin. Mo sọ pé Ọlọ́run á dájọ́ fún ẹ ìtò ṣe. Mo gbé gbogbo voice note jáde, mo gbé gbogbo nǹkan tó ti record jáde, kò make any difference o. Ọ̀dàlẹ̀ ni ẹ́, ìkà ni ẹ́, o ò lẹ́ excuse kankan. Tó ti yẹ gbogbo nǹkan tó ń gbé jáde, ń wáìnì ẹ̀, òun fòkú ọ̀rọ̀ gbáláyè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Kí ni purpose tó fi ń record ẹ̀ nígbà tẹ́jọ́ sọ̀rọ̀? Sọ reason yẹn fún mi. Ìwọ wá ṣe tán, wọ́n sọ pé ó ti implement nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ló jẹ́ kó lọ gbọ́rọ̀ fún Fẹ́mi. Ṣé òun gbé voice mail yìí láàrin ìwà àti ẹ̀, ó gbé fọ́kọ tiẹ̀ nígbà tó sọ pé òun ló fẹ́ lé e jáde nílé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ nà ẹ̀ ní ọjọ́ kan, kò ṣe kinní kan, kí ló fi jẹ́ fault ẹ̀? Òkè tó bá dẹ̀ ní pé ṣó lọ rojọ́ fọ́kọ ẹ̀ ní kò ń yàlẹ̀ àbó ń dọ́kọ̀ àbó ọgbọ́n lọ lé babaláwo. Above all, ìwọ ló mú lọ sílé babaláwo. In as much as I don't believe in all this babaláwo, wòlíì or whatever, aláìdáni ẹ tó ń ò lẹ́ excuse. Ọlọ́run á dẹ̀ ṣèdájọ́ ẹ̀. Fẹ́mi, mi ò mórí kì í lè yin òǹbá kí ẹ ní o. Jọ torí Ọlọ́run, má bínú. Ẹ̀bẹ̀ tẹ̀mí ti sọ pé mi ò lè bẹ̀bẹ̀ ọ̀bọ̀ tẹ̀bẹ̀ kan ṣoṣo tí màá bẹ́ẹ̀ ní ojú wípé mi ò ní kó fẹ́ Táyọ̀ padà o. Mi tẹ̀ ní advice kẹ́ fẹ́ra yín padà. Torí egbò àdá àjìnà ẹ ti jọ dá fúnra yín. Tó bá gba oúnjẹ lẹ́nu Táyọ̀, egbò àdá àjìnà ló dá o. Nǹkan tó náà dẹ̀ ti sọ sílẹ̀ tó jẹ́ pé voice ẹ̀ ní àwọn bàbá ọ̀gá Bello gbọ́, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ yẹn wọ́n wá lọ out of context. Context tó fi sọ yàtọ̀ sí context tó fi play ẹ̀ fún yín o. Ṣùgbọ́n mo fi bẹ̀ yẹn sílẹ̀. Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ náà, wọ́n lè ti rojọ́ yẹn, wọ́n ti ní ọkọ ẹ̀ nǹkan tó gbé mọ́ lẹ́sẹ̀. Ọlọ́run á bá mi fún ẹ ní ọgbọ́n, ìwọ Fẹ́mi, láti manage ayé ẹ̀. Wọ́n ṣe máa kà fún Táyọ̀ náà máa kà fún ẹ o. Ó di mélòó? Èmi ò ní, o ní right láti bínú, ṣùgbọ́n má jẹ́ kí òòrùn kó wọ̀ bá ìbínú ẹ̀. Mi ò ní kó gba Táyọ̀ wọlé, ṣùgbọ́n súnmọ́yìn kò rò ní àròjinlẹ̀. Ìwọ ló lọ sórí iṣẹ́ Mọ́ráyọ̀ tó ready láti sponsor èèyàn méjì tó ò mọ̀ rí. How much more ẹni tó ti dàyà lé láyà? O ìwà lè ṣoore fún Táyọ̀ mọ́. Ṣoore fún, fi ṣoore fún, fi ṣoore fún, kó má bá tiẹ̀ lọ, má gbàjẹ́ lẹ́nu ẹ̀. Ràn lọ́wọ́. Mo mọ̀ pé gbogbo nǹkan ló fi jù lọ, ó dẹ̀ ń play game yẹn very fast.
Tó fi jẹ́ pé ilé yẹn ló fi ṣe collateral. Ó mọ fín lọ́ọ̀yà ní ẹ́, ó dẹ̀ gbọ́n. Gbogbo ọ̀nà ló fi jù lọ. Ó dẹ̀ fẹ́ fi àjùlọ hàn. Yẹn ni mo ṣe fẹ́ bẹ̀. Má fi àjùlọ hàn jọ torí Ọlọ́run. Má fi àjùlọ hàn Táyọ̀ o. Because ó yé mi dáadáa. Àmọ́ ibi tí game yẹn ń lọ. Táyọ̀ ò ní gbé ẹ lọ kóòtù, kò lẹ́jọ́ kankan láti bẹ ẹ̀rù, kò lẹ́nu ọ̀rọ̀, torí ẹ̀ ló ṣe ń bẹ̀ ẹ́ for the past one year. Tó bá rò pé game yẹn ló fẹ́ bẹ́ẹ̀ play, kò bẹ́ẹ̀ play game 50-50 àbí ìtàn máa ṣe tán ẹ, gbogbo nǹkan tó o ní ó tó dé level yẹn, kò sáré dispose of every of your nǹkan tó o ní, kò lè tó yẹn. I trust that she won't do that. Ọlọ́run ní jẹ́ àṣẹ̀sìn, jọ má fi ṣẹ̀sìn. Tó bá dé yẹ pé ń ṣe ló ń try láti prepare ara ẹ pé game yìí náà ló ń play, jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó wà pẹ̀lú ọmọ nǹkan tí Ọlọ́run fẹ́. Tẹ́ bá dé kóòtù náà, báyìí pé ṣe ní through the divorce or whatever, mediation, whatever tó bá fẹ́ ṣe fún yín, àwọn ọmọ ṣe ń ṣe divorce, I've gone through it. Tó ti yé ẹ, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé kó máa fún ọ Táyọ̀ ní nǹkan kan, wọ́n á ní kó provide accommodation fún ọmọ, á dẹ̀ ní kó provide monthly allowance fún ọmọ yẹn based on iye tó bá ní afford ni o. In fairness, torí mi ní tó bá sọ pé ò ní ju ₦10,000 lọ lóṣù, nǹkan tó máa gbà nìyẹn. But èmi mọ̀ pé ó pọ̀ jù yẹn lọ. Ọlọ́run ti gbé e ga. Èèyàn kan ṣàdúrà kan lórí line yìí, ó ní kó gbàdúrà pé kọ́lọ́run kó má gba gbogbo nǹkan tó ti ní lọ́wọ́ ẹ̀ nígbà tó bá ṣe Ọlọ́run. Jọ torí Ọlọ́run, wọ́n ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa lọ́wọ́ Ọlọ́run. Tó bá ṣe, ó gbàdúrà kọ́lọ́run kó gba gbogbo nǹkan tó ti ní lọ́wọ́ ẹ̀. Wàá gbàdúrà kọ́lọ́run dáríjì ẹ̀ ni. Bá mi dáríjì, dáríjì Táyọ̀, yẹ kó máa lọ́ lọ ẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ yẹ pé ìfẹ́ ẹ̀ wà lọ́wọ́ pé genuine love, true love ló ní fún wẹ́, Ọlọ́run lè mí sí ẹ kífẹ́ yẹn padà àwùtọ́ Ọlọ́run. But the worst case scenario, jọ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ́. Mo mọ̀ pé màá máa gbọ́ bí gbogbo ṣòyí owó náà máa máa gbọ́ o. Dá oúnjẹ òòjọ́ ẹ̀ padà fún kó dẹ̀ ṣe ètò ọmọ ọwọ́ ẹ̀ àrídúnú yẹn tí ò ṣe ní jẹ́ pé òun nìkan ṣo ló máa dàyà dé. Ìtọ́jú ọmọ yẹn, mọ̀ pé ó lágbára, agbára ẹ̀ nìkan ò lè gbé, agbára Táyọ̀ nìkan ò lè gbé àti tọ́jú àrídùnnú. Ágùntẹ́mi fẹ́ kẹ́ ká fi wo ni àwọn bàbá
User.
Ọ̀gá Bello wá àgbàlagbà ní ẹ ti rókun, ẹ ti rọ́ṣà, ẹ jẹ́ torí Ọlọ́run sà àti alájà Èjìdé, ẹ jọ mà, ẹ̀yin náà ti ṣọmọdé rí, ẹ mọ̀ pé ọmọdé ló ṣe ọmọ yìí, ẹ mọ̀ pé ọmọdé ló ṣe Táyọ̀, ọmọdé ni kò gbọ́n o. Àsọ jáàmù, inú burúkú, ẹjọ́ wẹ́wẹ́, ara gbígbóná olóba débi tó gbédè yìí. And I'm so sure ó ti learn lesson ẹ̀. Tọ́mọ ìyẹn ò ní pé how do I say it, ó lọ́mọ fún yín, ikú ò ní pọ̀ ọmọ yẹn, ọmọ yẹn á dirú àdìgbà.
Èèyàn kan ní you want Ọ̀gá Bello to have stroke.
Wọ́n ní
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rí.
Ọ̀rọ̀
Ọdún ní you want Ọ̀gá Bello to have stroke.
Ẹnu lèèyàn fi ń ní stroke ni. Ó yẹ kó sọ̀rọ̀ ẹnu ni. Ẹni tí ò ní high blood pressure tó look after health ẹ̀ kò kàn lè ní stroke, kò rí bẹ́ẹ̀. Ọ̀ má ṣe o, èṣù má burú o, kò má nígbàlà o. Ọmọ ẹni lásán.
Mi ò lè hold ẹ.
Ọkọ má jẹ́ aṣọ jáàmù, aṣọ jáàmù ní Táyọ̀.
Bàbá tó ń jayé lọ́wọ́ ẹ wá ló ní stroke.
Aṣọ jáàmù ní Táyọ̀ sọ. Ìkànnì tó ń Ọlọ́run. Ẹ bá padà lọ gbọ́ voice mail yẹn, ẹ rí i pé tóun ló ń Táyọ̀ ló ń jambla, tó ń rárá kàn máa ju nọ́mbà kọ̀ọ̀kan sí lẹ́yìn. Dẹ́nà àwọn kan wà tí tó jẹ́ wípé ẹ gbọ́ voice tó ń ibi tẹ̀sí máa mọ̀ pé ó doctor voice note yẹn bí tó ti ń record, ó dẹ̀ ń wá ìnáwó yẹn, yẹn náà dẹ̀ ń sọ̀rọ̀. But ní Yorùbá tó mú èmi náà ti sọmọdé rí. Tó ti gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tọkọ yín tó ní ṣìnà
Ó ń jákọ́ bẹ́ẹ̀ tí wọ́n faṣọ jó lẹ́nu kékeré.
Ẹ wọn fi jó wa lẹ́nu yẹn ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo yín tẹ́ wà nílé ọkọ, tọkọ yín bá jó ní ṣìnà, tó ń fẹsẹ̀ kúfẹ̀ẹ́, tó ń gbègbè kúgbè tààrẹ̀, tó ò lè ṣògùn, tó ò lè parọ́, tó ò lè jalè, tó ò lè dọ́kọ, wàá jà, wàá bú ìyá ẹ̀, wàá ràn sílé, wàá bú bàbá ẹ̀. So inú ìbínú ni nǹkan tó lè sọ yẹn, kò ń ṣe pé bóyá ọlọ́mọdé àríbì tí ọ̀gá Bello tó yí ọ̀tá wọn tó bá sì ṣé tó wọ̀n ní sáré gbé bá pé bàbá ọkọ mi kò ní ṣe pẹ́pẹ́ furu ni ó ṣe nà án.
Kò mí ìnẹ̀. Ó wà unfortunate pé tó ń lo kíní yẹn fún. Ó lè wà unfortunate pé ṣé rí nǹkan tó tún wá wà bẹ́ẹ̀ ni pé Ọlọ́run Ọba Elédùmarè, mo gbàdúrà kó bá mi mí sí Fẹ́mi. Ǹjẹ́ mọ̀ wípé ìgbà bí wọ́n bá ṣe pé bẹ́ẹ̀ ni tí Fẹ́mi bá lọ present tó ń lọ́la, tó bá lọ present Táyọ̀ lọ́la pé àárẹ̀ ti parí ìjà, màmá mi, ọmọ yìí ti yí padà, kó ń ṣe tótótótó, wọ́n gba ọmọ yìí padà o. Correct, mo gbá fún yín nǹkan tí
Wọ́n ṣe máa fẹ́ wọn ní change ìyàwó wọn ni.
Nǹkan bí wọ́n bá bàtẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ni, kó jẹ́ ọmọ tó burú jù bẹ́ẹ̀ lọ, inú ilé Fẹ́mi ni Fẹ́mi ti máa fún ní fọ́tí pé ọmọ burúkú ni ẹni nǹkan kó má dẹ̀ rí bàbá àti màmá wọn máa ṣojú fún pé the best lover of the world ni wọ́n. Bó bá ṣe present ẹ̀ fún wọn ni. From experience, tí ẹ bá rí ìyá ọkọ àbí bàbá ọkọ tí ò fẹ́ràn ìyàwó lé, bí ọkọ ọmọ wọn ṣe present ìyàwó yẹn ni. Tó bá ní queen ìyàwó ẹ̀, wọ́n bẹ treat ẹ̀ bí queen, ó tilẹ̀ jẹ́ pé sàkání ní nínú ilé. Jẹ́ get analogy mi ọtún mò ń try láti sọ nìyẹn, but ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ni Fẹ́mi tiẹ̀ ṣèrò ọ̀nà kínú ẹ̀ wálẹ̀, kọ́nà kó bá mi mí sí gbogbo nǹkan tó jẹ́ bí èṣù tó sọ̀rọ̀ àǹdí Fẹ́mi, kọ́nà bá mi tì wọ́n dànù, torí èṣù ni tó ìka ni. Nígbà tó sọ wípé o feel pé ọmọ yìí ó fi wọ́n implement àbó gbogbo nǹkan tó ń sọ, so the next thing ni pé kó wá lọ gbé gbogbo voice note kó gbé fún Fẹ́mi. Ìyá Táyọ̀ síbẹ̀, kò fẹjọ́ ẹ̀sùn Ìyá Táyọ̀ pé mummy.
Comment section, kí ló dé? Àǹtí, ẹ má bí comment, kí ló dé? Wo ni stroke? Ẹyẹ type stroke bíbá ẹ̀jẹ̀ ẹ̀kọ́ chìdí stroke lókè tó máa type ẹ̀.
Báwo ni ní stroke? Kò sí nǹkan tó ń jẹ́ stroke. Irọ́ ni ayé mi gbogbo gbogbo kan tó yẹ má jẹ́ sọ òdì ọ̀rọ̀ sí tóun. Ìkà ni ó lo kíní against Táyọ̀ ni. Ìkà ni, ìkà ni, ìkà burúkú ni wọ́n ń ṣe lé ayé bẹ́ẹ̀. Ọ̀dàlẹ̀ ni, kò dẹ̀ lè lọ́rẹ̀ẹ́ mọ́. Ẹni tó bá kú bá aṣọ rẹ̀ ni ẹ̀ ò lè gbọ́n. Ẹni tó ń sá fún ni.
It's too much.
Ẹ ṣe máa jàre, ẹ ṣe gan.
Ẹni tó ń sá
Thanks for your submission.
Thank you. Before kí tó gbẹ́ lómi wọlé, ẹ jẹ́ kí n ka nǹkan tí, because everybody ń bèrè pé kí ni reason tí dé tó ṣe ń gbé gbogbo voices yìí síta and kí ni reason ẹ̀ for doing it. Like we all are saying pé ó dalé, ẹ jọ̀ọ́, everybody, ẹ bá mi mute now, ẹ jọ̀ọ́, pé ó dalé lady yìí rú. But like I said, ẹni tó pè mí láàárọ̀ yìí, ó ló fẹ́ wá wo ẹjọ́ tiẹ̀ ni pé irọ́ ni Aládùkẹ́ pamọ́, wípé kò mú lọ sílé babaláwo, pé because Aládùkẹ́ sọ pé ó mú òun lọ lé babaláwo, that ilé wòlíì ló gbé lọ, not babaláwo. Ó kọ́ bó ní I took you to a church to pray. You use that as part of your story to build a lie to blackmail him to return home. Nítorí ìgbà tí yẹn lọ tán, ó ló lọ bá ọkọ òun, ọkọ ẹ̀. That's ìgbà tí Fẹ́mi pack ẹrù kúrò nílé, tóun ní Àdùkẹ́ wá ń bẹ ọkọ ẹ̀, ó wá yí mọ́ òun lẹ́sẹ̀ wípé, "Fẹ́mi, jọ̀ọ́, lady yìí ló mú mi lọ lé babaláwo kí n ṣoògùn fún ẹ. Fẹ́mi, jọ̀ọ́." As at that time, n tí mo fẹ́ béèrè gangan ni pé Táyọ̀, what's her name, Tóun, báwo ni Fẹ́mi ṣe mọ̀ pé ó ń lọ lé babaláwo in the first place? Because you said you didn't tell him anything, wípé but because ìwọ rí pé ó ti fẹ́ báyé Fẹ́mi jẹ́ ló ṣe sọ fún Fẹ́mi. So nígbà wo wá ló sọ pé, ah, okay, oògùn babaláwo yẹn wọ́n ló mú òun lọ? O understand? Ó ní ó ń bẹ̀ pé kó wálé. Yẹ mọ̀ kí obìnrin máa bẹ ọkọ ẹ̀ pé jọ, nítorí Ọlọ́run, máa bọ̀ nílé. Ń bò lọ́wọ́ babaláwo ṣe jẹ́? How did he know that she went to babalawo's house? Ó ní ìtorí ẹ̀ ló ṣe record ẹ̀, ló ṣe gbé fọ́kọ ẹ̀. Now you said, "I told you I was scared and you shouldn't do it. Instead, I was hearing from different angles that I took you to a shrine." Òun ti bẹ́ẹ̀ pé kó má parọ́ mọ́ àwọn ọ̀gá Bello, kó má parọ́ mọ́ ọkọ ẹ̀ wípé ọkọ ẹ̀ ó ṣoògùn sáwọn ará industry, wípé òun ti bẹ́ẹ̀ pé ọkọ ẹ̀, you understand? Wípé òun ti bẹ́ẹ̀ that tóun sọ pé òun ti bẹ Aládùkẹ́ wípé kó má pa irọ́ mọ́ Fẹ́mi, kó dẹ̀ má Mú Instagram ẹ̀ wá sílẹ̀, gbogbo plans tó ní now, ó nítorí ẹ̀ ìgbà tó wá rí i pé kò change, ó dà pé ó wá mú plan yẹn, ó wá ń execute ẹ̀. Nǹkan tó bá ẹ lẹ́rù tó fi lọ sọ fọ́kọ ẹ̀ nìyẹn. Olúwa tí wàá lọ sọ fún gbogbo èèyàn pé òun lòun mú ẹ lọ lé babaláwo, òun ló mú ẹ dá gbogbo voice note fún ọkọ ẹ̀. Me, Olaton, this is a narrative you have been spreading. At least now they can know where I took you to. You were spoiling my name and using me to blackmail him to return home. How do I defend myself without this recording? And you continue to attack me as if I was the good cause. Tell people exactly what you did and stop blaming me. So for everyone, Tony, I think gbọ́ from Tom. As at this morning, èmi ti gbọ́ a lot. In fact, mo gbọ́ débi tẹ́ pé ẹ̀rù ń bà mí, mò ń sọ ẹkún lórí nǹkan tẹ́ni yẹn sọ fún mi wípé Aládùkẹ́ ṣe fún Tóun. Ó ti yé yín. So I don't want to be, that's why I am playing to everyone. Now you judge on your own. Is it good enough or for her, nítorí pé ọkọ ẹ̀ ó ti sọ pé ó máa bà tiẹ̀ jẹ́, mo lè pé ó ti ń bà tiẹ̀ jẹ́, ó wá mú voice note yẹn nítorí tiẹ̀ wá dùn mí jù. Ah, wọ́n tún fẹ́ gbẹ̀sẹ̀ lọ́wọ́ bàbá Bello tẹ́pẹ́sẹ̀ kan lọ́wọ́ ránṣán láti jọ yìí, ẹ tún wá fẹ́ gbẹ̀sẹ̀ lọ́wọ́ wọn, ó fẹ́ sọ ẹ fẹ́ ní kọ́ ní stroke.
Ẹ wò, ẹgbẹ́, má bínú, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré sọ̀rọ̀, mo bọ́ta wá fún break, ẹ má bínú.
Ẹgbọ́n.
Ṣẹ́rí gbogbo àwa tá a wà lórí bíbá, ẹ jẹ́ ká fi kíní iṣẹ́ kọ́. This is, wọ́n bá ní pé ká ní ẹ̀kọ́, a kàn fi rẹ́rìn ni o. Ojú mi pọn, mi lè yọ níbi tí ojú mi pọn dé, because mo wò pé nílé ayé ìkàlẹ̀ wọn tó fẹ́ trust. Mi ò try láti ní mò ń side tó ń you can see ṣe bí tẹ bá ní ìmọ̀ ẹni tó bá lọ nursing school ní ìmọ̀ bóyá you read something like a psychology. Ẹ̀yin tẹ bá lọ wò ó bọ́n ṣe ń béèrè ẹ gbogbo nǹkan tó mọ̀, òun ló interview lady náà.
Bẹ́ẹ̀ ni.
Òun torí pé wọn ò fi àkísà ju tó lẹ́nu ẹ Táyọ̀ lẹ́nu, ó kàn jábọ̀ ní ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run yọ bí kò bá ṣẹlẹ̀ sí níjọ́ kan níbi iṣẹ́ mi o. Eléyìí ò kì í ṣe boyfriend àbí kíní o. There is a kíní patient kan tó love mi dákọ̀ mi, ó dẹ̀ mọ̀ pé ó love mi, ó love mi gan. Ṣó ti yẹn? Everything júmi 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 ni ọmọ yìí. Àwa lọ́jọ́ yẹn ni mo dẹ̀ tún fún ride. Bó ṣe bẹ̀rẹ̀ sí bú patient yẹn nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ṣe gbá ah, there is kíní kan wá. Àwọn ọmọ ẹ̀ níwàá táwọn ọmọ ẹ̀ bá wà wò ó, wọ́n máa fún wa ní nǹkan, wọ́n máa ṣe kíní kan tí mo sọ ti fẹ́ pẹ́ gan, wọ́n máa fún wa ní gift bí kan bá bí mo ṣe ń tọ́jú ẹ̀ ń báyìí. Ó ṣe bẹ̀rẹ̀, àṣé wọ́n ti plan àwọn méjì wípé wọ́n máa record ohùn mi. Ṣó ti yín? Àṣé ó ti tán fóònù ẹ̀ nígbà tí mò ń drive lọ. Wọ́n ní à wọ́n ya wọn, wọ́n ṣe kíní kó ṣàbẹ̀rẹ̀ sí sọ lóyìnbó, American English ló lò. Mo ní à èmi ò ní ṣe lóhùn o, èmi ò mọ̀ sẹ́yìn tó kù o, but èmi Ọlájùmọ̀kẹ́ o, these people are very nice. Ìyá yẹn dá wọ́n ní kò sí àgbàlagbà tó máa ní owó bẹ́ẹ̀ ṣe ṣe medical doctor tó máa wà nírú condition báyìí, tí ẹ̀ máa wá rí pé ó wá wà lórí wheelchair, tí inú ẹ̀ máa dún, máa kọ́rágbà kankan. Ṣó ti yé yín? Nǹkan tí mo fi bọ́ nìyẹn, nǹkan tí mo fi bọ́ nìyẹn. Ní ìwà ìgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀, tọ́lọ̀ record ẹlòmíì ló wá ní èmi ní lady yẹn kọ́kọ́ fẹ́ ṣe fún mi. Wọ́n rántí ọjọ́ yẹn. Ṣé rí? Ah, tọ́ bá ń wá èṣù ní ayé, ah, tọ́ bá ní kò ní ìdí káwọn èèyàn máa lọ Mẹ́kà mọ́ o. Ẹ jọ̀ọ́, bá wa wábi tí tó ń wà, ẹ máa lọ bá wa sọ̀kò àṣìtánì fún.
Ẹ ṣe jàre.
Ẹ jọ máa o, ẹ jẹ ẹ.
One by one, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, one by one.
Tí làwọn sọ̀rọ̀ lọ́wọ́.
One by one.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, olúkálùkù ń sọ̀rọ̀ ní. Ẹ jọ̀ọ́, kọ́ lọ ibi tó wà, kọ́ máa lọ sọ̀kò àṣìtánì fún. Tó bá níta ló sọ, kó lọ Google, kó lọ orúkọ mi lórí TikTok, in the sense that pé mi ò mọ nǹkan tí Fẹ́mi lè fún ẹ tó ń ẹ Aládùkẹ́ ní ìyá, ó ní àwọn ẹbí láti lè pé màmá ẹ pé ọmọ yín fẹ́ sọlé ọkọ ẹ̀ nù. Kò sí ẹni tó rí Aládùkẹ́ àti Fẹ́mi. Èmi wàláì mo love Fẹ́mi. Ṣé mo kó mo ń sọ, mo tún máa ń sọ fún pé mo love Fẹ́mi nígbà tó tún wá fẹ́ Aládùkẹ́, torí ẹ̀ mo ṣe transfer love yẹn sórí Aládùkẹ́. Ó sọ ilé aládùn, ó sọ di ilé, ó sọ ilé tó dùn, ilé olóyin, ó sọ di ilé tó kàn ní. Ó fi ìkorò sínú ìgbéyàwó yẹn, because mi ìmọ̀ nǹkan tí ò bá lè ṣẹlẹ̀.
Ó yẹ kó lọ pe àwọn ẹbí ẹ̀ ní pé kó wá tẹ̀ wá mú voice note yẹn, kó wá play ẹ̀ fún àmẹ́. Òkè ẹ jọ, torí Ọlọ́run, gbogbo nǹkan àti wèrè ló máa ní gbogbo nǹkan tí ọmọ yìí record yìí, kì í ṣe pé ó ń ti lédi ẹ̀ síwájú. It's like talk and listen, talk and get what you want to get, talk. Wọ́n ti plan it. This is not only Toun's planned. Wọ́n ti plan kìíní yìí to the extent pé nǹkan báyìí ni kò sọ fún wàá máa get it, and kò sí ẹni tó máa rí lẹ́yìn tí mi ò ní dùn, kò sí ẹni tí ò ní, kò sí ọmọbìnrin tí ò ní fẹ́ ṣèyàwó Fẹ́mi. Number one, ó ní ògo. Number two, ó dá lọ́mọkùnrin, ó wà presentable, ó wà everything. Kò dẹ̀ sí bàbá àtìyá tó máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó ò ní bínú, ó kàn ìpinnu yẹn ti pọ̀ jù ní gbogbo nǹkan tó aṣẹ́yìn ò gbọ́ kínní ni. Tẹ́ ẹ bá rí kí psychology ẹ gbogbo, ẹ rí pé ó ń béèrè, ẹ rí pé kò ń wá fún ní èsì tó yẹ kó fi sí àǹtí Àjọkẹ́, ó wá ń fún ní èsì tó jẹ́ pé kó máa ní pé kò sí bẹ́ẹ̀. Ẹ rí pé most of these voice notes, ẹ̀rín ni tó ń rí, ẹ̀rín ló ń rí. Gbogbo àwọn tẹ ló pè yín yẹn, I'm not trying to dispute what your àwọn tó bá sọ fún yìí ká ní gbogbo wọn tẹ ló pè yín láàárọ̀, wọn sunkún òṣì yẹn. Whatever tó bá lè ṣẹlẹ̀, Táyọ̀ ní ìyá, kò wá sí pé èmi ò ní bá wọn sàn kankan ju pé gbogbo ẹnikẹ́ni tó wù tó fi ìkorò sílé tó ń dùn yìí, ibikíbi tí ẹlẹ́dàá àrídùnnú bá wà, tí Ọlọ́run bá wọ ọlá ipò tọmọ ẹ wà lónìí, tó bá rí pé àwọn òbí òun méjèèjì tó ń pọ̀n òun, tó ń gé òun, tó ń ké ṣe gbogbo ẹ lọ́wọ́ wọn, ẹ lọ́wọ́ gbogbo ìgbà tí wọ́n lọ sí àjì pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Fẹ́mi ló ń gbé ọmọ yẹn sórí, ló ń tọ́jú ọmọ yẹn. Ìgbà tó lọ Dubai, òun ló ń tọ́jú ọmọ yẹn, ló ń gbọ́ ọmọ yẹn dání. Gbogbo ẹnikẹ́ni tó fi ìkorò sínú ilé yẹn, ibikíbi tí ẹlẹ́dàá ọmọ yẹn wà ní àṣálẹ́,
Bọ́láńlé Okuneye, yes. Give her our number. Let me put her number.
Níbikíbi tí ẹlẹ́dàá ọmọ yẹn wà ní àṣálẹ́, A ṣe ìdájọ́ tí àìlópin fún ẹni.
I put her number there.
Ọlọ́run á wò wípé Bíbélì ní, ó ní àwọn ọmọ ní Olúwa, ọmọ ní ó sì ní èrè rẹ̀. Ó ní bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, ó ní bẹ́ẹ̀ làwọn èwe wíwí. Ó ní ìbùkún ní fún ọkùnrin àtobìnrin náà tí àpò wọn kún fún. Ó ní ojú òní tí wọn gbà tó bá ń bá wọn ọ̀tá wọn sọ̀rọ̀. Ó ní ọmọ kékeré, ẹ dẹ̀ mú ọmọ tó wà in that phone, ọmọ tó wà very special kí níbẹ̀ yẹn, ẹ dẹ̀ mú àwọn òbí, ẹ dẹ̀ fi òṣì àti ìranù, ẹ fi pín wọn níyà. You can see that she was the one bringing the question and all day. Táyọ̀ Àrìndí Amẹ́kọ̀ọ́ kò mú àṣà tó yẹ kó fi sílẹ̀. She just bla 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 bla. Ara gbóná ni èmi ń jọkànjọkàn. Ẹ wò ẹnìkan tèmi àti ẹ̀ ń jáde nítorí bó ṣe nǹkan kan fún mi, mo ní wo sórí ìyá àti bàbá mi ò ṣe pé mo ní mo máa pa wọn. Mo ní kò dẹ̀, ó lóun máa sọ fún mọ́mì òun. Mo ní wèrè ọmọ mọ́mì àti ìyá àti bàbá yìí kò ní dáa fún gbogbo yín. Ó dẹ̀ lọ sọ kìnìún yẹn fáwọn òbí ẹ̀. Nígbà tí mọ́mì ẹ̀ máa bí mi, mọ́mì ẹ̀ wá ní pé màmá ẹ̀ pè mí, mi ì tí fẹ́ ni yìí. Nígbà yẹn mo ṣe, màmá ẹ̀ ní kí ló ṣẹlẹ̀, mo wá rojọ́ fún wọn. Mọ́mì ẹ̀ ní ìwọ ló fọ̀rọ̀ sí lẹ́nu náà, ìwọ ló bù náà, ó dẹ̀ bú ìyá àti bàbá ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ ni because ìwọ náà ti ṣe nǹkan tí ò dáa. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ àwa méjèèjì. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? This is not ordinary, this is planned. Ókè olóhùn lọ sílé.
Lọ́lá, you can call him.
Ọ̀rọ̀ èèyàn ní pé kéde wá bí mi sìn pé ẹgbẹ́ yẹn ló máa ń bí mi àyànbẹ̀lẹ̀ tí ń pray. Mi ò lè ever sọ pé bí ìkànnì mo ti ń pray for anybody. I prayed, I máa kúnlẹ̀ lórí kíní báyìí. I pray to mi ì sọ fún èèyàn pé ẹ lọ because ìkà làwọn èèyàn. Olóhùn lọ sílé pásítọ̀, àìmọye àwọn pásítọ̀ la máa ń rí lórí TikTok náà fẹ́ pé tó máa bá láwọn òṣìṣẹ́ fún igbá náà máa fi ṣiṣẹ́ náà, máa ní kẹ́ lọ mú kinní kan wá, ẹ lọ mú ọkùn ẹran wá. Ṣé bí pásítọ̀ ṣe yẹ kó rí nìyẹn? Onílé pásítọ̀, ilé pásítọ̀ tó ń lo gbá, ìwọ náà ló máa sọ fọ́pọ̀ ẹ pé ẹ lọ wo, ìwọ ló pe tọ́pẹ́ ìgbàgbọ́ ọkọ̀ ẹ pé kó lọ wo àbìkan.
I'll pick it. Somebody is speaking now. Tó bá sọ̀rọ̀ tún, I'll pick. Go on. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣẹ́rí ti Lateef Adédìméjì, mo ti gbọ́ tipẹ́, mo sọ fún ṣẹ́rí pé mo sọ fún yín.
Ẹ má sọ, ẹ má sọ.
Mi ní sọ tí tó ń kọba tí Aládùkẹ́ tó bá decide láti da nǹkan
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ, ẹ jọ̀ọ́. Ẹ má.
Nǹkan tí mo sọ fún yín ẹ̀kọ́ máa bàjẹ́, but ẹ jẹ́ ká fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ náà. But eléyìí àwa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ tó bí, nítorí ẹ̀ lèmi ò tí nígbà tí mo bí àwọn èèyàn máa ń rẹ́rìn tí bá ní àwọn ọmọ mi wọ́n ní secret, wọ́n máa ní kí ni mo ṣe fún wọn, màá ní mo fi àkísà jó wọn lẹ́nu. Màmá sọ pé wò, ọmọ ọmọ mi gan mo ṣe fún recently, àwọn èèyàn rẹ́rìn, àwọn funfun tó wà ń bẹ̀ wọ́n rẹ́rìn, wọ́n ń bi ọmọ mi pé kí ni màmá ẹ̀ ń ṣe. Wọ́n ní, mo ní tó bá sọ̀rọ̀ lójú ẹ kẹnu ẹ mẹ́nu, tó bá ṣe kí mo máa fi jó wọn lẹ́nu ni. Wọ́n ní wọn ò fi àkísà jó wọn lẹ́nu. Kí ló ṣe é? Kí ló ń wá? Irú bàbá Bello sí oní tó bá dé pẹ̀lú ọmọ wọn.
I know it's out of anger.
Ṣé It's out of anger.
Out of anger.
Kò sẹ́ni tí ò lè sọ. Èmi kan máa ń sọ fẹ́ pé mo ti bá dì pẹ̀lú ẹ̀tọ́, wàá máa yàgbẹ́ sára ṣòro tí máa ń báyọ̀ dápàrà nà. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, but ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi lè kọ́gbọ́n. I don't know what to say again. The only tí mo ní tí mo kì í sọ is àrídùnnú. Ah, ó dùn mí fọ́mọ yẹn gan ni. Ó dùn mí fọ́mọ yẹn. Ẹ jẹ́ ká lè sọ̀rọ̀, àǹtí Àjọkẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Next person.
Ẹ ṣe jàre, àti Jimmy, ẹ ṣe gan ni. Ẹ jẹ́ kébì náà sọ̀rọ̀ díẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ gangan torí ló ṣe ń rùn tàbí látàrọ.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣorí tó ń mo mọ̀ pé wà bíbá òde ẹ̀ ń comment torí òun sọ̀rọ̀, ó gbé usual, ó gbórúkọ wá. Sórí nǹkan tí ò da ò da. If you don't know, you are a bad bad egg to Tayo. You are a bad egg no matter be the case. Ó lè má jẹ́ ó ti ṣe ti Táyọ̀ torí ẹlòmíì tí ò ní forgive. Má rò bóyá kò sí nǹkan. Ẹjọ́ ẹ bá wa meet ká tó gbé yín jábọ́.
Wọ́n máa gbé wọn bọ́lẹ̀. Ẹni tí wàá ti dé, tí wàá ti ní, máa gbé bọ́lẹ̀.
So sórí ó lè rò bóyá nǹkan tó ń ṣe, ah, kí ló dé queen ẹ̀jẹ̀ mute wọn.
Mummy, ṣé wọ́n ti rà pọ̀ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ àbí mi tiẹ̀?
Mo ti méjì wọn náà ti sọ̀rọ̀. Sórí ó lè rò bóyá nǹkan tó ṣe, ó lè rò bóyá ó dáa. Wàláì kò dáa rárá àtọ́ làtọ̀. Ó yẹ kó lọ sí forgiveness ni torí pé létí tiẹ̀ ti dàrú. Ó wá wò ó pé kí ló kù kí lé ọ̀rẹ́ náà dàrú, kẹjọ máa nọ́ọ̀sì nǹkan tí ò dáa. Sórí mo gbà yí pé wọ́n lọ́nà fi ṣe sábàbí Táyọ̀ àti Fẹ́mi. Wàláì mo wo fídíò kan níbi tí Fẹ́mi ti ń sọ ní pé ìyá Aládùnkẹ́, Ọlọ́run dídì rán sílé ayé òun ni, pé love of his life, ó gba òun tí ó ṣe rí òun, ìdùnnú òun ni lọ́jọ́ tó ṣe fọ́tẹ̀ bẹ̀rẹ̀. Fẹ́mi dìde kọ special song yẹn fún ni. Ó wá ó sórí kò no matter tá ò bá má jẹ́ kí ṣubú Táyọ̀ kó wá látọwọ́ ẹ̀, jẹ́ kó lọ wálé bò mí. Sórí kò sí voice note tó lè dà síta, má jẹ́ ètò àwọn abiyamọ bíbá wọn ò lè support ẹ̀. Àfẹni tí ò bá sí nílé ọkọ tí ò ń ṣàbíamọ ló máa support ẹ̀. Ta ẹ̀ ta ẹ̀ ẹ̀ kí ló ti ń pè tó ń wàhálà gbà bẹ́ẹ̀ tó ṣe lọ. Ọ̀rọ̀ làwọn abiyamọ sọ ń bíbá. You have done bad to that lady. Even àtọ̀ tó bá yẹ pé wọ́n ṣe ìfaṣọjú Táyọ̀, kò bá má jẹ́ owó ẹ̀ ló yẹ kí lè yẹn ti dàrú. You mess up tó bá mọ̀, tó bá dẹ̀ tó o plan work nìkan tó ṣe, òun sọ̀rọ̀ sílẹ̀ ẹnu ìyẹn dẹ̀ ń jábọ́ lọ pàpàpà. It can happen to anybody. Kò sẹ́ kò gbogbo àwọn táwọn ń bíbá, kò sẹ́ tí ò ti ṣòro ẹ̀, tí ò ti ní best friend tó ò ti sọ̀rọ̀ fún rí. Ìmí nǹkan tó ọba ṣe sọ fọ́kọ gan, á lọ gbé sọ fún ọ̀rẹ́ mi third party. Òun lè má sọ ọ́ bọ́, á lọ sọ fún third party. Third party ló máa bá spread ẹ̀ kiri. Ẹ máa já mi tó bá jẹ́ pé mo parọ́ nǹkan tí mo ń sọ yìí. Tí ò sọ fẹ́ni tó lọ́rọ̀, ẹ lọ sọ fún third party. Third party á lè bá yín spread ẹ̀ kiri. Tó ń accept your mistake. Gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, o ò ní ìdàtí kò tó bá lè fẹ́ kó jáde na water tó yẹ na water rántí àti bọ̀sán kò dẹ̀ rántí ọ ẹ pé wọn náà bímọ. Mo kọ ìyàbàrà sọ́dọ̀ sí ẹni. Ẹ Táyọ̀, ìwọ náà ti rí mistake, ṣé ti yẹ o ti jábọ́ wọn fàṣọjú ẹlẹ́nu. Mo mọ̀ pé mi ní fún ẹni mo ní dẹ́lẹ́bí much. Ó fọwọ́ wé ló dẹ̀ jẹ́wọ́ ni. Eléyìí náà serve as a lesson for you torí ọjọ́ iwájú òun ni. Fẹ́mi, èmi ò ní bẹ̀ o, ààrẹ ló ń bọ̀. Ó ń ṣe Ọlọ́run o, torí pàwa náà ń ṣe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń gbé bẹ̀ wá. Kò sójoojúmọ́ tá a kì í ṣe astagafúnra tá a bá kírun. Gbogbo ìgbà tá a bá kí wákàtí, astagafúnra wà lára tẹ̀síwá táǹkì. Mo dẹ̀ tún gbọ́ update pé wọ́n ti bá yín yanjú ẹ̀. O ti listen sáwọn àgbààgbà. Even your dad has listened to àgbààgbà. Ọ̀ má jẹ́ káwọn èèyàn bẹ́ẹ̀ mọ́ jọ torí Ọlọ́run fọlọ́run bàbá ò ń ṣe Ọlọ́run, má sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run o. Ọlọ́run ọba tó dá wa gan, à ń bẹ̀, ó ń gbọ́. Ṣóyè àwẹ̀dẹ̀ ló ń bọ̀ yìí, oṣù alápọ̀nlé, oṣù onídàríjì, oṣù tá a dẹ̀ ń bèrè gbogbo nǹkan tá a bá fẹ́. Jọ sórí ẹ̀ kí àwẹ̀ tó bẹ̀rẹ̀, dá ṣọ́ọ̀bù yà Aládùkẹ́ padà fún, jẹ́ kó tó ń jà rẹ̀, jẹ́ torí àìmọye àwọn tó máa wá jọ ń jà rẹ̀ níbẹ̀, jẹ́ kó tó ń jà rẹ̀. Èmi sórí èmi sì ní máa fẹ́ ṣe máa fẹ́ra yín gbà bẹ́ẹ̀, mo mọ̀ pé ṣe máa fẹ́ra yín.
Ṣọlá pé nobody is bullying anybody. They are all saying their mind. You can see that everybody is just saying their own. So don't worry.
Ẹsẹ̀ Yáládùkẹ́ ó da nínú ilé, èmi gbà pé.
No. Orí Facebook ni, orí Facebook lẹ́ni ẹ̀ ti.
User kan náà wà níbà tó ń kọ́ nǹkan.
No, lórí Facebook lẹ́ni ẹ̀ ti lórí kí má jẹ́ kán bully anybody.
Tóun ló nìyẹn, tóun ló ní user yẹn, tóun ló ní àwa náà tó yà sọ pé ó ń gbọ́ òun tá a sọ kó kọ́ ẹ̀kọ́ torí ọjọ́ mi òun ni, torí ẹlòmíì kò ń ṣayé nìkan ló ń ṣe ẹlòmíì, àìfọwọ́fà ń gbà mí, ó máa ń kó bẹ́ẹ̀ lòmíì.
Òun ti ṣàfọwọ́fà nìyẹn, kó di tiẹ̀ mú, kó má rí bíi pé wọ́n ń bu, torí kò sẹ́ni tó gbé ìkì fún ìfá nǹkan. Mo rí pé Jagaban gan ti update pé continue máa kó nìṣó, máa kó wá káwọn náà gbé tọ́ wo Táyọ̀ má gbé kankan jáde o. Ọlọ́run ti jà fún wọn o rí pé ìwọ̀nba díẹ̀ ló ń fún ẹ tó ní tó ń fún ló pọ̀ jù. Má jẹ́ kó kó jáde, kó fọwọ́ lẹ́rọ́, kó dẹ̀ máa wo iṣẹ́ Ọlọ́run. So Fẹ́mi, ilé yan Aládùkẹ́ dá padà fún, torí ó ti mọ̀ ọmọ tẹ́lẹ̀, dá padà fún, jẹ́ ó máa tajẹ̀. Èmi ò mọ, èmi ò ṣìgbà lẹ́nu pẹ̀ ṣì lè fẹ́ra bọ̀, tó bá dọ̀là ìjà sì lè parí kẹfẹ́ra yìí. Àwa yìí, àwa gbọ́dọ̀ dùn yìí, àmà gbẹnu dákẹ́, torí mo rí pé ẹ ti play love gidi gan. Ìṣọ̀lá, kí ló fẹ́ jẹ? Mi ìmọ̀ àṣàrò ni. Ìṣọ̀lá jọ mi, network mi ò lọ, sáré yá mi 400 tí ò dẹ̀ rí dá padà. Wọ́n mo gbogbo kí ni àwọn kan kó jáde ni. I can see the way you guys love yourself, but ẹ̀dẹ̀ mo ò ṣe wá wọlá ọjọ́ kan ní pé lady ti dùn ẹnu ìyẹn ni kò fi ṣe kí ni. Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá àdè, kò fi wò mọ́ lára, kò fi dá ṣọ̀gbọ́n ẹ̀ padà. Mi ní sọjọ́ Ọlọ́run àwa pẹ̀lẹ́ méjì, Ọlọ́run àbáyé tó lé yín o.
Okay, sis.
Ọlọ́run àdúró tì í.
Next person. Who is next? Ṣé mọ́mí Adébíyìnpé fẹ́ sọ̀rọ̀? Ọ̀sẹ̀ tí wà.
Yeah, ẹ jẹ́ sọ wọn gbà because mo ti pick lọ́wọ́ gbogbo àwọn àti ọbabìnrin o àti àti kan bọ́lẹ̀.
Sọ́mọbìnrin ìfẹ́ sọ̀rọ̀ sí ni ó dà kó padà wá.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute, ẹ jọ̀ọ́. Mo kàn fẹ́ sáré sọ nǹkan kan lẹ́jọ́, ẹ má bínú.
Okay.
All right, ọmọbìnrin máa sọ.
Woman tí ó sọ̀rọ̀ before àyànfẹ́ yìí, ah, no, before that one, tó ń sọ̀rọ̀ pé ọ̀kan bá wọn bẹ Fẹ́mi àbí nǹkan kan yẹn, pé woman yẹn ṣá, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ gidi ni. Ẹ jẹ́ ká bẹ Fẹ́mi.
Bọ́láńlé Òkúdé.
Ẹ jẹ́ ká bẹ Fẹ́mi. Ìṣọ̀lá, má bínú ọkọ mi, má bínú torí Ọlọ́run. Àwa bí a mọ́ àpè àbẹ́ ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò jẹ̀bi. Kódà kò jẹ́ pé wọ́n gan ló wá rán gẹ́ẹ̀ yẹn lọ bá. Ó fẹ́ mọ fètè lọ́dọ̀ ẹ̀ náà ni, but ọ̀nà mi ló bọ́ sí. Ṣé o ti ní tí èèyàn bá ń wádìí nǹkan jù, á rí ìrìkúrì? Torí ìdí èyí, bàbá Bello, stroke báwo sẹ́yìn tẹ máa náwó di 100 years. Ẹ má dá àwọn ọmọ yẹn lóhùn, kọ́tọ̀kọ̀tọ̀ náà ń kó sọ. Wọ́n ti mú loud nígbà tó ń sọ̀rọ̀ ẹ̀ dẹ́dẹ́ smoke igbó. Wọ́n mọ nǹkan tó ń sọ. Ẹ má bínú sà. Tẹ́yìn náà bá jókòó, tẹ́ bá ro ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni tí ó máa ń ṣe fíìmù tó ń fún wa ní ẹ̀kọ́, tá à ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀, tá a fi ń hùwà. Ẹ wo ọmọbìnrin yẹn, kí ló prompt ẹ̀ láti máa record nǹkan tó ń sọ? Because this thing is very very clear. Ọ̀rẹ́ mi ni ẹ́, a jọ ń sọ̀rọ̀ ọkọ mi, ìwọ náà máa ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún mi. Why do you have to record me? Torí pé mò ń sọ̀rọ̀ ọkọ mi, tí ò bá jẹ́ pé irinṣẹ́ èṣù, instrument ni ẹ́, ó ní ohun tó fẹ́ fi ṣe, because mi mọ ohun tó instrument tó fi rorúkọ bẹ́ẹ̀, tó fi ń record, tó fi wá di wípé ó wá gbérú eléyìí síta. Abiyamọ wo ló máa gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí tínú ẹ̀ máa dùn? Kò sí ìyá àti bàbá náà. Ẹ fẹ́ bá ń gba ẹsẹ̀ kan bàbá oníbàbá tó jẹ́ pé kéṣe by style ni wọ́n. Ẹ wá tún wá fẹ́ dá bàbá oníbàbá jókòó. Ọdún tó ti ń ṣe fàájì ẹ̀bọ̀n nǹkan kò ṣe é. Ẹ wá fẹ́ sọ jàǹtìrọ̀ ni wọ́n tẹ́lẹ̀, wá fẹ́ sọ wọ́n di jókòó síbẹ̀. Ta ló mọ olóko lágbájá ń kọ́ òròdò? Táyọ̀, jẹ́ kórí ẹ pé o. Táyọ̀, jẹ́ kórí ẹ pé. Mo mọ̀ pé o sọ̀rọ̀ lọ́bàjọ́ ìṣìṣọ́ ti ṣìṣọ́ náà. Fẹ́mi gbọ́kọ́ mi, Ìṣọ̀lá, torí ọlọ́ èmi ń dẹ̀dẹ̀ ni o. Sọ pé èmi máa kọ́ sọ̀rọ̀ yìí, mi ìdẹ̀ torí ẹ̀dá sí láti jọjọ́ yìí. Bọ̀ kíní burúkú tó ń pè ní olóbùkún tó ń wà bí kíní wèrè ń jẹ́ wàláì, kò sí nǹkan tó fẹ́ mọ̀ ṣe tó ń ẹni bí ní ẹ́, àṣetánì abaniláyé jẹ́ ni ẹ́, because tábà ká gbà pé Táyọ̀ ò da, èèyàn burúkú ni Táyọ̀ sí ẹ. Jọ, kí ló rò tó fi record? Kí ló rò tó fi record gbogbo nǹkan tí ìyàwó ń sọ pa ọkọ ẹ̀ tó wá lọ gbé fọ́kọ ẹ̀? Ikú ni ẹ̀mẹ́, ikú ayérayé. Gbogbo èyí tẹ́ bá ń bá tó ń ṣọ̀rẹ́, tẹ́ ẹ̀ bá sá fún lásìkò yìí, ṣé ń sọ kíní kan fún ẹ tó ń lé ní ìlọgbà bẹ́ẹ̀, ó ti fọkàn, ó ti finish ara ẹ̀. Kò sáwìjáre tó fẹ́ sọ. Báwo ṣe máa máa gbèjà ọkọ ọ̀rẹ́ ẹ? Ìyá ìyàwó, ìyá ọ̀rẹ́ ẹ wà bẹ́ẹ̀, ò lè pè ìyá ọ̀rẹ́ ẹ pé àpamà ẹ wò, ẹ má bínú o, mo sáré wá bá yín ni o. Tó bá níta ló sọ, ẹ sọ pé èmi ni mo sọ.
Ìgbésẹ̀ tọmọ yín ń gbé ò dáa o. Kò ní dáa kọ́wọn ẹbí ọkọ ẹ̀kọ́ gbọ́rù nǹkan báyìí o. Ó yá, ẹ wò ó, nǹkan tó ń sọ jáde lẹ́nu ò dáa. Ẹni kó máa caution ara ẹ̀. Ṣebí tó ló ń jẹ́ mi ni ló bá jẹ́ lómi nǹkan, á lọ sọ fún wọn. Ìwọ wá record. Ah, ẹ̀rù ẹ̀ bà mí, ẹni tó ń sọ ló kò pa ni ẹ́. Wá record everything, wá lọ gbé fún ọkọ ẹ̀. Bàbá wo ló máa bírú ọmọ yẹn? Ìyá oníyà oníkọ́ má kọ́ òun lẹ́yìn ọkọ yẹn, ìyàwó ìjìdé ó tọ́ ní ìyá oníyà sọ. Ṣé ti dúró Fẹ́mi ni òun yàn ni àbẹ́ tọ́lọ̀ ń kẹ́ ọmọ tọ́lọ̀ ń kẹ́ tó ń ṣe dáadáa, tó ń do good, kí àwọn sọ pé kó dédé fòṣọ́lẹ̀ lójijì kó kú? Kò sábẹ́ ọmọ tó máa gbọ́rọ̀ ẹ̀ tínú ẹ̀ máa dùn. Ìwọ Táyọ̀ wá dúró wá, I mean, ìwọ tó ń wá dúró wá ní kinní kan ni ẹ́ wá ń dára. Gbókù ẹ̀ kọ̀la kọjọ́ alẹ́ ẹ̀dá ọjọ́ alẹ́ ò ní sùn toró lórí burúkú ni ẹ́. Ó wá record, ó wá lọ gbé fọ́kọ ìyàwó. Ṣọlá má má dá lóhùn ò máa fọ̀rọ̀ yẹn jó so bí o. Mi ìrántí jó Táyọ̀ lẹ́nu kékeré ni, má bínú ọkọ mi, torí Ọlọ́run fún ní oúnjẹ. Mo mọ̀ pé lọ́ọ̀yà ni ẹ́, ọ̀nà tó ń gbé gbà, ọ̀nà tí ó fẹ́ fi ṣẹjọ́ tí wọ́n fi ní báyìí, kò sẹ́ni tó fẹ́ bẹ̀ ṣẹjọ́. Ibi ìjẹ́ ìyẹn tó gbà lọ́wọ́ ẹ̀ ló mímì dá sọ̀rọ̀. Mo fọlọ́run ọba, mo fànábì Mọ́mọ́ sọ́lọ́ lọ́sàn, mo fi bẹ́ẹ̀, mo forí bàbá ẹ̀, bàbá Bello yẹn gangan gangan, àti ìyá àti ìyá ẹ̀ yé èjìdé, àti gbogbo ohun tó jẹ́ nínú ayé ẹ̀ mímọ̀ ṣe ẹ̀kọ́ ní gbogbo ohun tó ń ṣe. Ìwọ náà máa ń gbẹ̀rẹ̀, o máa ń rùkú, ò ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó kírun, ó ṣe gbogbo ẹ̀, ó ń tọrọ àṣàrà fún láì. Wọ́n náà ṣẹ̀yàn, ìwọ náà ṣe Táyọ̀. Wọ́n bá bí Táyọ̀ náà lè rí lẹ́nu ọ̀rọ̀ ẹ̀ náà rí wí. Òun ṣàṣejùmọ́ tiẹ̀ ní. Jọ ọkọ mi, torí Ọlọ́run, má bínú bàbá mi. Ọgbẹ́ mi ò bẹ jà, mi ò bú ẹ. Ó yẹ kí n bú ẹ bọ̀, mi ní bá wọn bú ẹ láíláí, torí ibi tó gbé dé yìí, ó jẹ̀bi o, àfi tí wọn bá fẹ́ ṣe Ọlọ́run. Ó dẹ̀ mọ̀ wípé nǹkan tó try láti fight out kí gbogbo ayé rí náà nìyẹn. Ó dẹ̀ ti tó ẹ kó gba yín wọlé, múyàwó ẹ kó mú wọlé tó bá tiẹ̀ fẹ́ mọ́. Bàbá Bello, ẹ̀yin láfọ̀rọ̀ ikọ́ lọ́rùn tó lẹ́yìn lẹ́ ṣe fíìmù fún wa. Mo mọ̀ pé ẹ̀ ń ṣe fíìmù nínú tó rọ̀rọ̀ ẹ̀yin ní tíátà máa ń fọ́ ni. Mo mọ̀ pé ẹ̀ ń ṣe fíìmù ni. Ẹ bá wa bá Fẹ́mi sọ̀rọ̀, ẹ̀yin náà tún máa tẹ̀lé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní ní kẹ́ ẹ fẹ́ padà tó bá dé ìwọ̀n yín, ó dá lọ́mọbìnrin, kò ń ṣe obìnrin burúkú. Òun náà tọwọ́ ọmọ ìbáṣọ kò ní ṣẹlẹ̀ mọ́. Torí ìdí èyí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá wa bẹ bàbá Bello, bàbá Bello Fẹ́mi abẹ̀bẹ̀ ní àṣà kan tó yẹ. Mo ṣe tún padà wá bí àwọn ti lọ bú ẹlẹ́ẹ̀kan tí mi mọ̀, mo ṣe tún wá bẹ̀bẹ̀. Jọ ọkọ mi, mo bẹ̀bẹ̀ wo, mo kúnlẹ̀ fẹ́lẹ́dàá ẹ̀, mo bẹ̀ ẹ́, mo forí gbogbo nǹkan tó ń dùn náà ayé ẹ̀, mo fi bẹ̀ ẹ́. Dáríjì fún níbi oúnjẹ ẹ̀ padà. Ọ̀rí ò ní gba bí tó ti ń jẹ. Gbogbo ayé ló ń pè ẹ́ lọ́tún, ló ń pè ẹ́ lọ́sì. Kéèyàn kan wá ní pé ẹ torí pé o jẹ́ bẹ́ẹ̀ kan wá bàtọ̀ tẹ́ ẹ̀ kan gbà lọ́wọ́ ẹ̀. You know how you feel now.
No be chochocho.
Jọ, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́. Ṣàánú, ṣàánú abiyamọ. Ẹ ṣé lówó oníṣoríire o, ó dàbọ̀.
Máa gbé ìpọlẹ̀ violent ní woman yẹn. Ẹ ṣe gan ni. Àti Adébíyìnpé ń sọ̀rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo kàn ní kí ọmọbìnrin tí wọ́n sáré sọ ṣe rí nǹkan tó máa sọ. Wọ́n bá ní tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣó ṣe é rí, because olú ẹ̀ náà ti délé ayé sìn kó tó ọjọ́ mélòó kan.
Èèyàn kọ́ dẹ̀ tí láti sọ̀rọ̀ tí ẹ má sọ̀rọ̀ lóhùn.
Nǹkan tí mo máa sọ lórí Ẹ̀hẹ́n, tí wọ́n sọ lórí lady tó ń yẹn, kò ní ìdè pé ń tó máa ṣépè fún ti wà lẹ́ already. Ká má dẹ̀ ní kíní. Ṣe lè pé Ọlọ́run àtijọ́ òun ló máa ń pẹ́, ó máa ń pẹ́ lójú àwọn ẹ̀dá kí kéèyàn tó rí repercussion, but ní ìsìnkú repercussion yẹn ò ń pẹ́ mọ́.
Àwọn aláta.
Ó kàn ń dùn àwa ni pé ó ṣe é fún lady yẹn, because lady yẹn was so, òun kan sọ̀rọ̀ ju, kì í ṣe pé kò sọ̀rọ̀ ju. Aládùúkẹ́ ti sọ̀rọ̀ ju too much. Mi ì dẹ̀ tún lè blame yẹn Aládùúkẹ́ because ó ti ṣe mí tí mo sọ̀rọ̀ yìí náà rí.
Orí ọ̀fẹ́ òkè
But at the end of the day, olú ẹ̀ fi ṣe, ó fi learn lesson ni pé ah, èèyàn kì í fall sọ́wọ́ ọwọ́ ìdáwọ́ Ọlọ́run ní kéèyàn máa fall sí. But for tó ń áríkàmà tiẹ̀, kò ní ìdè pé wàláì, kò ní ìdè pé bọ̀bá la ṣe ń tà àwọn abiyamọ náà ṣe ń fún lépè, because kò sí nǹkan tí èèyàn ṣe láyé yìí tí ò ní gbà. Gbogbo àgbà ṣàkó tó kù lóde ayé, kò sí ìdájọ́ kan lóde ọ̀run. Ilé ayé yìí ni ìdájọ́ wà. Wọ́n ní nǹkan tó dẹ̀ hàn sí tí yóò hàn sí ẹ̀dá, wọ́n ní kedere níwájú Ọlọ́run ọba. Àwa lè máa sọ̀rọ̀ báyìí lórí social media, ká má mọ kúlẹ̀, ká má mọ deep deep deep, but ó yí Ọlọ́run.
Who dropped her? Ẹ má drop anybody, ẹ jọ̀ọ́. Tẹ́ bá yẹ kó sọ̀rọ̀ tán. Ẹ Ayọ̀fẹ́, ẹ jọ̀ọ́, ẹ má drop anybody mọ́, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ má sọ̀rọ̀ lọ́mà. Adébíyìnpé.
So ṣe mọ̀ gbogbo ẹ̀ ó hàn sọ́nà nínú bó tiẹ̀ Fẹ́mi náà tó níyàwó láàrin àwọn méjèèjì, Ọlọ́run ọba nìkan ló lè ṣe ìdájọ́ yẹn.
Sọ́sìn ẹ má
To be honest, Ọlọ́run ọba mi ò ní dá lẹ́jọ́, but the only thing ni pé kó kàn jẹ́ kí business nǹkan tóbìnrin bá wà tó yẹ tí ọkùnrin bá fobìnrin sílẹ̀, tí obìnrin yẹn ò bá níṣẹ́ lọ́wọ́, depression burúkú ni. Depression burúkú ni. And then psychologically, bí lady yẹn ṣe ń throw questions, ẹni pé ó ń repeat nǹkan tí ó ń bá lady yẹn sọ yẹn tó ń yẹn, ó ń repeat ẹ̀ bí àwọn oní psychologist máa ń ṣe nìyẹn. Ó ń repeat ẹ̀. Ẹni tó bá listen dáadáa sí gbogbo kinní yẹn, ó ń repeat ẹ̀ pé ẹni tó ń bá máa gbé kinní yẹn fún kán lè understand pé ó sọ kinní yẹn. Tó ti yé yín, ó repeat kí ni mo
Ó ti yé mi, kéèyàn máa sọ̀rọ̀ síyàn lẹ́nu, ó máa paraphrase.
Kó máa paraphrase, thank you, that's the word. Kó máa paraphrase nǹkan tí ẹni yẹn ń sọ. Kódà kódà, because ẹni tó ṣẹlẹ̀ tó bá ti wà láyé yìí, tẹ bá jẹ ọjọ́ rẹ̀, tó bá ti ń record, kéèyàn sá fún.
Ẹ ṣe gan.
Kéèyàn bá wà láyé ìtẹ́jọ́ ń rìn, tó bá ti ń record yín, kéèyàn sá fún tọ̀hún yẹn, because nǹkan tó burú jáì tó jẹ́ kẹ́ni yẹn ní knowledge pé wà á máa record ẹ o, ọ̀kìnní ta fẹ́ sọ, ṣé kí n record ẹ? Tó bá ti ẹ rí pé ní nǹkan ní tẹ bá fẹ́ ṣe nǹkan as a patient, tẹ bá fẹ́ ṣe nǹkan fún patient, ẹ máa, you will let your patient know what you gonna do for that patient before you do it. Kí gbogbo kàn débẹ̀ kó sáré kí patient mọ́lẹ̀, kó máa ní mo fẹ́ ṣe nǹkan báyìí fún ẹ. Likewise, the same thing pé èèyàn fẹ́ báyàn sọ̀rọ̀ àbí èèyàn báyàn sọ̀rọ̀, ẹni tó bá ti ń record èèyàn láyé, èèyàn burúkú ni, because ó ti ní plan ẹ̀ already. Ó ti ní plan nǹkan tó fẹ́ fi record yẹn ṣe, because why will you record that tó o bá ti ní plan ní mind pé ok, mo fẹ́ ṣe nǹkan báyìí fẹ́ ni, mo fẹ́ ṣe nǹkan báyìí fẹ́ nìyí? Tó yẹ pé natural kiri ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́jọ́ sọ tí ò sí record ibi tán wà yìí, wọ́n ní sí bẹ̀. Tó ti yé yín, ó ní ó sọ lẹ́kọ̀ọ́ máa gbọ́. Àdèmà wò pé òkè kò sí anybody tó wà ń bẹ̀, kò sí anybody tó wà ń bẹ̀ ńgbà tẹ́jọ́ ń sọ, but ó ti fi evidence base ní recording yẹn. Ó pààyàn ju kí ló dálẹ̀ lọ.
Ẹ ṣe gan ma, ẹ ṣe sis.
Ó pààyàn ju kí ló dálẹ̀ lọ.
Ẹ ṣe gan, àti Adébímpé.
Èmi náà Èmi náà tún gùnkè gẹ́gẹ́ bí ọba obìnrin ṣe ṣe.
Ok ma.
Ẹ jọ, gbogbo ìgbà tí ọmọ tóun yẹn tó ń record Táyọ̀, wọ́n má sì jọ́ rẹ̀ rẹpẹtẹ nígbà yẹn. Kò bá síjà láàrin wọn. Ọ̀rẹ́ ṣáà ni wọ́n. Pé mò ń bọ́rẹ̀ mi sọ̀rọ̀. Àjọ ó ń ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, èmi ò dẹ̀ mọ̀ pé ó ń tọ̀rọ̀ sí mi lẹ́nu ni. Mo rò pé bó ṣe nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ ń bá sọ̀nà. Ó dẹ̀ ta mi sí ìkọ̀dé. Ṣé tóun yẹn ò mọ̀ pé òun lè lọ sẹ́wọ̀n fún nǹkan tóun ṣe yẹn? Nítorí ẹ lè máa sọ pé Nàìjíríà kò sófin, kò sẹ́ṣẹ̀. Ó lójú àwọn tẹ máa ṣe tí wọn ò ní fòfin gbé yín o. Nǹkan tó ṣe yẹn, ṣé kò mọ̀ pé wọ́n lè fi òfin gbé òun? Recording someone without his knowledge, recording someone without his or her knowledge, kò mọ̀ pé ẹ̀wọ̀n ni. Tí Táyọ̀ bá wọ́n fẹ́ ṣe fún sí, kó ní káwọn lọ́ọ̀yà wò kọ́ láì tẹ̀ ọ́, kó wá sùn ẹ̀. Wọ́n bí ẹ tó wí pé ǹjẹ́ ó ní knowledge pé òun record òun gbà tó ń record? Àbí Nàìjíríà ò sí lára United Nations? Ṣé kò sí lára United Nations? Ó dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ sì jọ ń jẹ, ẹjọ́ mu, ẹjọ́ wọlé, ẹjọ́ wọ̀ta, ó dẹ̀ ń record ẹ̀, gbogbo bó ṣe ń bá sọ̀rọ̀ tó ń bá ṣe. Irú yín lẹ máa wá boyfriend fún Táyọ̀ yẹn, tẹ́ dẹ̀ máa record ẹ̀ náà, tó dẹ̀ máa jẹ́ túrú ẹ̀ ló fi ní boyfriend. Ọlọ́run ló ní kíyàn máa kó sírú trap yẹn. Ó dẹ̀ ń record ẹ̀. Ah, ẹni tó ń sọ̀kò pa lọmọ tó ń yìí o, ẹni tó ń sọ̀kò pa ni o. Ó dẹ̀ ṣerú nǹkan báyìí tó tó yìí, tó ti dúró, ó lọ ṣe ọ̀rẹ́ Táyọ̀ láti fi da ilé ẹ̀rù, láti fi ba ayé ẹ̀ jẹ́ ni. Ó ní purpose láti close mọ́, kò ń ṣe wípé o kàn close mọ́. O ti ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn pẹ̀lú ẹ̀ ló ṣe lọ́ba dọ̀rẹ́. Òun ló ṣe jẹ́ wípé ìgbà fẹ́ close gan, ẹjọ́ ń ṣe wọlé wọ̀ta, gbogbo ìgbà yẹn ló fi ń record ẹ̀. Nítorí ẹgbọ́n, àbí tí ó bá jẹ́ pé nǹkan tí mo sọ yìí kò rí bẹ́ẹ̀, ẹjọ́ ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, àwọn tá a wà lórí platform yìí. Ó lọ báyàn ṣọ̀rẹ́, gbogbo ó fẹ́ ṣu, ó sọ fún ẹ, máa record ẹ̀ tó Sọ fún ẹ máa record ẹ̀. Ó fẹ́ jẹun, tó sọ fún ẹ máa record ẹ̀. That is wípé nítorí nǹkan tó ṣe lọ bá ṣọ̀rẹ́ nìyẹn, ó lọ dẹ trap fún, ó fẹ́ mu, ó ready láti gbé ṣubú ni. Bó ṣe ń rí inú ẹ̀ ò.